Lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Ah, sí òsì.
Ẹ náà ṣe hùn ni.
Ah, Lẹ́fí àwọn àṣẹ hùn.
Èmi náà ṣe tèmi. Ẹ bá ń gbọ́ gbégbégbé.
Ṣé bí ẹni Bíbélì ní ká má fi búburú san búburú ni?
Mi ẹ ṣé búburú lẹ́yìn ṣe ni? Ṣé búburú lẹ́yìn ṣe ni, Aláàjì?
Èyí ò gbé kékeré.
Ah, torí Bíbélì tó sọ fún Bíbélì tó sọ pé ká má fi búburú sọ búburú.
Nígbà mo ṣe hàn.
Bíbélì náà ló ní tó bá ń gbọ́ gbégbégbé.
Ẹ ṣé mi gbé nǹkan ni?
Ah, èmi bẹ́ẹ̀ ṣe gbé lèmi náà ṣe gbé. Aláàjì, a kú ètò ìní.
Mọ́lá àrọ́ wá sí.
Náà anakúnmùláì bàbá.
Ẹ bá ń sọ fáwọn aráalé ẹni mo ní akí àwọn aráalé pé wọ́n káàbọ̀.
Gbogbo ẹ̀yin aráalé, Aláàjì máa ní ká máa kí yín.
Pé wọ́n káàbọ̀.
Wọ́n ní ẹ káàbọ̀ sílé agodo sórí ètò yín, ètò wa.
Sórí ètò. Sórí
Mi èrò bẹ́ẹ̀ fi yẹn sí àbí.
Ẹ̀yin ṣáà.
Ìgbà ilẹ̀ tí màá ní, ìgbà ilẹ̀ tí màá ní mo tún fà fi kún sí.
Ẹ wá ní mo sọ fún wọn pé.
Aláàjì ní kí n sọ fún yín pé àwọn sọ wípé.
Mọ́lá àrọ́ wá sí.
Náà bàbá.
Ẹni mo sọ fún wọn pé ọ̀rọ̀ ti padà jáde o.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o.
Ẹ sọ fún wọn pé mo ní nǹkan tá à ń wá nípa ọ̀rọ̀ Blessing ẹ̀gbọ́n Mohbad, kẹ́ ni mo ní ó padà jáde.
Aláàjì sọ wípé kí n sọ fún yín wípé ọ̀rọ̀ táwọn.
Sẹ́yìn ò sí bẹ́ẹ̀ ní ìbájọ́ ń sọ pé náà ni.
Aláàjì, ẹ̀yin lẹ sọ wípé kí n sọ fún wọn.
Pé sọ pé sọ pé sọ pé sọ pé.
Aláàjì ní pé kí n sọ wípé.
Sọ pé àwọn sọ pé. Bó sọ pé
Aláàjì ní àwọn ti fi ojú gan ní.
Nǹkan ní o.
Ẹ̀ẹ̀kan ní ẹ̀ àtẹnu ìmọ̀ ti ń gbà ọ̀rọ̀.
Ṣé màá ní mo gan ni?
Ó dáa, Aláàjì náwọn ti gbọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́.
Ó ti tó.
Ó Aláàjì, bẹ́ẹ̀ ṣe sọ́nà lèmi tó
Ẹ dákun. Ṣé ẹmúlẹ̀mú sáré ni?
Ẹ wo ní tilẹ̀ ń tọ́lọ́run níwájú Ọlọ́run àti èèyàn.
Àti èèyàn. Àwọn
Aláàjì.
tó rí yín gbà tẹ̀ ń jẹun wọ́n ti wọlé o.
Aláàjì, Mo mọ̀ ẹ̀mí tí ẹ gbàwẹ̀ lẹ́nìí torí mi ò gbọ́dọ̀ pààrọ̀.
Ẹnìkan tó ṣe bẹ́ẹ̀ dì.
Èèyàn kọ̀ọ̀kan tiẹ̀ ti fẹ́ de sẹ́yìn agbárù èèyàn agbárù gift àná, èèyàn agbáwẹ̀ lọ́jọ́ kejì. Aláàjì, sẹ́yìn ọjọ́ gbọ́ àwẹ̀ rẹ̀ ètí ọba gba irú àwẹ̀ èèyàn fìyà jẹ rẹ̀ ni. Ọlọ́run gan understand. Ah, Ọlọ́run mi ò róró, Aláàjì o.
Àwa jẹ́ pé ẹ má jẹ́ kówó ẹni mo ní ẹ má jẹ́ owó sí yín lọ́nà.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ má jẹ́ kí owó kó sí yín lọ́nà. Àwọn tó ń wò wá ni. Èmi kọ́ lálàjì ń bá wí, àwọn tó ń wò wá lẹ́.
Ẹ̀yin mọ̀ bá wí.
Wọ́n ní ẹ̀yin gangan làwọn ń bá wí.
Ọ̀dà mọ́lá rọ wá sí.
Náà bàbá.
Ẹ sọ fún wọn pé mo ní pé DJ Babs J ni mo bá wí.
Wọ́n sọ wípé kí n jẹ́ kẹ́ mọ̀ wípé DJ Babs J làwọn ń bá wí. Ẹ̀ mọ́ làárọ̀ wá sí ló wà mí sí.
Ẹ wá sọ fún wọn pé ọ̀rọ̀ Blessing tí wọ́n rán wa yẹn.
Wọ́n ní ọ̀rọ̀ Blessing tẹ mà gbé tẹ gbélé àwọn lọ́wọ́, tẹ gbélé wa lọ́wọ́.
Tí wọ́n ní ká ṣèwádìí ẹ̀.
Wọ́n ní tẹ ní ká jẹ tẹ ní ká ṣe ká wá fíìndì kókò.
Ẹ sọ fún wọn pé mo ní ọ̀rọ̀ Kùránì kan la tẹ̀lé, tí Bíbélì ni.
Wọ́n ní ọ̀rọ̀ Kùránì kọ́ làwọn tẹ̀lé lọ́wọ́ yìí, ọ̀rọ̀ Bíbélì ní sẹ́mo pé àwẹ̀ méjèèjì Ló wà ń ta.
ló wà ń ta.
Wọ́n wá fẹ́ kò
Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká dẹ̀dẹ̀ èyí tó jẹ́ òtítọ́ mu.
Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Òun náà la fà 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 tá a fi rò pé etí Blessing jù tó wà nù láìlọ́ọ̀nù dúdú, ká béèrè kó sọ kí ni nǹkan tó wà ń bẹ̀. Wọ́n dàrọ́ wá sí.
Náà bàbá.
Ẹni mo ní Blessing ti padà sọ̀rọ̀ o.
Wọ́n ní Blessing ti sọ̀rọ̀, àwọn ti gbọ́ ohun tó sọ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Aláàjì ló sọ bẹ́ẹ̀.
Èmi mo ní mo gbọ́n tó sọ.
Ẹ̀yin lẹ sọ pé
Mo ló ti gbọ́, mo ló ti sọ̀rọ̀ ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́n.
Ẹ̀yin lẹ gbọ́.
Ẹ ṣé máa ràn yín sẹ́ni.
Ó dáa, Wọ́n ní iṣẹ́ tẹ́ ẹ rán àwọn. Torí mi Bísí, torí mi bísí làtà nà.
Mo ti jẹ́. Ibi ti jẹ́.
Àwọn ti jẹ́ o.
Ẹ wá ní mo ní kó tó di pé a tiẹ̀ wọnú nǹkan kan lórí ètò.
Wọ́n ní ká tó ṣe anything.
Ẹ ṣe sùúrù.
Ara Alájì, èèyàn ò gbọ́dọ̀ gbárù gift àná yẹn ká rẹ̀ lélẹ̀ lẹ́ni, Alájì.
Ẹ jáde wá sí ọkọ̀ kí àwọn èèyàn.
Ah, ó dáa. Ǹjẹ́ ká kọ́kọ́ máa fi àsìkò yìí, ká kọ́kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwo ṣé o, nítorí wípé àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ mọ́ gbòdì òkè ẹ̀yìn ẹnu ọ̀nà o.
Àwọn ẹnu ọ̀nà gan wọ́n ti wá bínú báyìí, wọ́n ò fẹ́ gbórí òkè mu.
Torí
Torí wọ́n fẹ́ gbórí lọlẹ̀, torí oorun ẹni ìkọlọ, oorun àtàná, kí Ọlọ́run kí ó ṣàánú ni. Ẹni tó bá gbé orí òkè ní táìmù yìí, ó máa dúdú o, torí oorun tó wà ń ta yìí ó kọjá pé ó taṣọ gbẹ, ó téèyàn gan gbẹ. Ẹ á kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, á kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá pátápátá wípé ẹ ṣé àdúpẹ́ tẹ́ jẹ́ wípé ìkànnì QH Radio lẹ fi ṣe ààyò. Kì í ṣe pé mímọ̀ ṣe wá, kì í dẹ́ ṣe pé bóyá a jẹ́ a wà so special like that, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fi ìfẹ́ wa sí yín ní ọkàn ni. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ rán Aláàjì, Aláàjì ti jẹ débi wípé wọ́n ní Blessing ti sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ ohun tí ó wà nínú ọ̀rá dúdú Tẹ́ ń béèrè pé kí ló wà ń bẹ̀.
tẹ́ ń béèrè.
Ẹ wá ké sálára, ẹ ké sájèrò, bálára àtàjèrò gan bá travel, ẹ pè wọ́n padà, torí ó dàgbà àwọn máa ń busy kan. Ẹ pè wọ́n kọ́ wá gbọ́, nítorí wípé ẹ àmọ́ bíi tí àmọ́ tó ta wọ́n lólobó, àmọ́ tó ṣe wọ́n tó fi lọ wá fídíò yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n fẹ́ mọ ohun tó wà nù ọ̀rá dúdú.
Ẹ dẹ̀ sọ fáwọn yẹn, ẹnì kan máa share program bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ máa share ẹ̀.
Ẹnì kan máa share.
Ẹ máa bo kó lọ fà ẹ jọ nítorí tọ́lọ́, nítorí wípé ọ̀rọ̀ tí gbogbo wa tá a máa kẹ́kọ̀ọ́, tá a dẹ̀ tún máa kọ́gbọ́n lórí ẹ̀ ni. Gbogbo bíkíbi tẹ́ bá ti ń wò wá, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ jẹ́ kó ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó débẹ̀, nítorí wípé àwọn èèyàn tí wọ́n mọ̀ kan, tí wọ́n mọ̀ kan kọ́ lè wá mọ ohun tí ó jẹ́ wípé wọ́n mọ̀ Tẹ́lẹ̀, torí wípé àwa ti wádìí ohun gbogbo dájú.
tẹ́lẹ̀. Níta àdẹ̀gbọ́ náà la máa sọ fún yín.
Níta gbọ́ báyìí òun la máa sọ. Ẹ ti mọ̀ wá, àwa kì í ṣe pé àwa máa ń follow trend, àwa máa ń set trend ni gẹ́gẹ́ bí àṣà wa níbí. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé sórí ètò nítorí ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí. Ẹ Alájì, Alájì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alájì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Ah, ìtẹ̀síwájú Alájì.
Ẹ dákun ojú tó.
Ó ti tó.
Torí nǹkan mi là máa bá mi.
Irọ́ yìí nǹkan mi kọ́. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ti wọ orí ètò, ẹ dẹ̀ fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wá máa fi ara, ẹ fi ara balẹ̀. Ìgbà tó bá ní kẹ́ ẹ pè sí ní kẹ́ ẹ pè sí. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ jẹ́ kí a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ká dẹ̀ fi omi kájọ fi jomi toro ọ̀rọ̀, nítorí àlàyé báyìí lọ́mọ ilé tí í jẹ, kó lè bá a yé wa, ká má bàa rí nírí wípé ẹ wọ́n fẹ́ràn èèyàn kan jèèyàn kan lọ, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò ní gbogbo àwọn nǹkan táwa náà ń ṣe lẹ́sẹẹsẹ. Àti dé o lẹ́ẹ̀kan sí, ẹ ké sí àwọn tó ń lo oko, ẹ ké sáwọn tó ń lo odò. Àwọn òde ní kólókó má ro oko o.
Tó.
Àní kólódò má rodò. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí.
A jẹ́ pé bí iṣẹ́ ò bá ti pẹ́ díẹ̀ nìkan kì í pẹ́ ṣe.
Ẹ kúlẹ̀. Bẹ́ẹ̀ ni, Alhaji.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ jára lé tẹ́ ti wọlé sórí ètò. À ń bọ̀ wá kí yín. Ókè, ó yá, ẹ jẹ́ kí à ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé pé ẹ̀yin tẹ́ ti wọlé, bá a ṣe máa kí yín pé káàbọ̀ kankan yẹn. Now, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ kí a sáré polówó ọjà ẹyọ kan fún yín, ká sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatime, ká dẹ̀ ṣàlàyé nǹkan tó ń ṣe mẹ́ fún yín. Ṣé ẹ̀gbẹ́ iléeṣẹ́ Kiblatime, àlàyé tá a máa ń ṣe fún yín ni pé Canada ní head office wọn wà. Wọ́n dẹ̀ máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia ni. Kò wá síbikíbi tẹ́ bá wà, kò sílùú tẹ́ bá ń gbé, kò sí country tẹ́ lè máa gbé tí wọ́n ti ní gbé yín lọ. Anywhere tẹ́ bá wà in the world, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n nílé iṣẹ́ Kiblatime, ẹ sọ fún wọn pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí àjì ọdún yìí. Àǹfààní tó dẹ̀ wà ń bẹ̀ ni pé mo sọ fún pé iléeṣẹ́ Kiblatime, wọ́n ní ètò kan fún àwọn tó jẹ́ pé wọ́n ti lọ sí Mọ́kàrí.
Látàrí pé ó ní àwọn pákéjì kan tí wọ́n ní fún àwọn tó jẹ́ pé wọ́n ti lọ Mọ́kà rí, tó jẹ́ pé first time tí wọ́n fẹ́ lọ, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, ó láwọn pákéjì kan tó wà nílẹ̀ tó jẹ́ pé iléeṣẹ́ Kiblatain wọ́n dídì gbé kalẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n ti lọ Mọ́kà rí ni. Ẹ̀yin tẹ́ bá ti wá lọ rí náà, tẹ́ bá ti pọ̀ jù, wọ́n lẹ́kẹ̀yìn náà pé àwọn pákéjì tí wọ́n ní fún yẹn lórí owó ni, owó tí wọ́n fẹ́ gbà látàrí pé wọ́n lọ́ọ́ fẹ́ ṣètò lọ́hùn, àwọn dídì fẹ́ ṣiṣẹ́ ládàá lára àwọn tó fẹ́ lọ sí Mọ́kà, pé owó tẹ́ ẹ máa san ó máa kéré gan-an sí iye tí ẹnikẹ́ni lè bí yín léèrè. Nítorí náà, ẹ já gbọ́ polówó wọn láti lè ṣe Kiblatain.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè gbọ́ yìí, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ní iléeṣẹ́ Kiblatain. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń sọ pé bóyá ẹ̀ tí mọ nọ́mbà iléeṣẹ́ Kiblatain, ẹ̀ tó ní iléeṣẹ́, head office wọn bẹ ní Canada, but kó jẹ́ Amẹ́ríkà lẹ́wà ní, kó jẹ́ London ní, kó jẹ́ Europe ní, anywhere tẹ́ bá ń gbé ní gbogbo àgbáyé, ẹ̀yẹ kan pé wọ́n níléeṣẹ́ Kiblatain, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn pé ibi báyìí lẹ́ ń gbé. Kódà kẹ́ jẹ́ pé Nàìjíríà lẹ́wà, ẹ kàn pé wọ́n, kẹ́ sọ fún wọn, especially ẹ̀yin tẹ́ bá ti lọ Mọ́kà rí, ẹ sọ fún wọn pé ẹ tí ì lọ rí o, pé ẹ dẹ̀ gbọ́ pé àwọn àǹfààní kan wà nílẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti lọ rí, ẹ má parọ́ fún wọn, ẹ jẹ́wọ́ fún wọn pé ẹ̀yin ti lọ rí, but ẹ̀yin náà fẹ́ jẹ nínú àǹfààní tí wọ́n ní, torí owó tí wọ́n ń charge fáwọn tán fún ní pákéjì yẹn, owó yẹn kéré, ó kéré sí iye tó jẹ́ pé ẹ lè rí níbòmí. Ṣé ẹ̀rọ wà bẹ́ẹ̀ ni? Tó nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Gbogbo àwọn èèyàn mẹ́sọ̀, gbogbo àwọn èèyàn alálùbáríkà. Ẹja kí wọn, ẹja kí wọn.
Ká lọ kí wọn. A kí Princess Timi láti Abuja.
Láti ìlú Àbújá.
Ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sáàrin wa, màmá. Ẹ káàbọ̀ sórí ètò.
Princess Timi, akínpẹ̀ káàbọ̀ láti Abuja. Lẹ́yìn ìgbà náà, ká lọ kí Grandma Busari láti Canada.
Ah, a kí grandma Láti Canada.
Láti Canada, akínpẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
Àwa kí Jagun, ìyẹn Mr Seun látàgègè.
Mr Seun.
Látàgègè. A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ọ̀gẹ́gẹ́ lọ̀gá wa.
A kó ètò DJ Babs, wọ́n ní kẹ́ yé disturb mi. Ntẹ́ni yẹn fi sí bẹ́ẹ̀ ni.
Ṣé ń tọkọ ṣé ń tọkọ nìyẹn, Aláàjì?
Àti Yétúndé láti Badagry.
Àti Yétúndé, ṣé mò ń disturb Aláàjì ní? Aláàjì ló ń disturb.
Wọ́n lẹ̀ ń dì pé.
Àwọn ní kẹ́ yé disturb Babs J lọ́kọ síbẹ̀.
Èmi náà pé rọ, èmi náà ni ẹ má disturb. Àwa kí àwọn boys.
Ìyá àwọn boys.
Àti Alájà Bùnmi.
My able legal lawyer nìyẹn.
Ọ ń gbẹ tí gbowó.
Ẹ no, a ti gbowó lóòótọ́.
Ẹ má kó bá lọ́ọ̀yà yín.
Kọ́ọ̀tì lè bẹ̀rẹ̀ at any time.
Lọ́ọ̀tì wo ní gbẹgbẹ́ rẹ̀?
Apàdé court.
Bákan náà, akí Mr Káyọ̀dé Ọláríwájú káàbọ̀ láti Atlanta, Georgia.
A kí yín, bàbá.
Pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Akí Mọ́remí Àjàsòrò.
Mọ́ remi o.
Ìyá Èkìtì.
Jẹ́ ń wí tèmi.
Akí ẹ̀pọ̀ káàbọ̀.
Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́.
Adẹ̀ kí Mrs Susan Ogunnaike káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ mà.
Mr Rafiu Ismaila láti China. Akí ẹ̀pọ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Akí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀.
Adẹ̀kí Mrs Lawal láti Chicago.
One. Láti Chicago. Màmá Akínyìn o.
Pé wọ́n káàbọ̀. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Láti Àkúrẹ́.
Akí wọn pé wọ́n káàbọ̀. Akí Mrs Monique Akínpẹ̀lú.
Olóyè Akínpẹ̀lú. Akí wọn o, àṣe wọn pẹ̀lẹ́ o.
Ok. Ok, akí Mrs àti kí Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀.
Agbọ̀rọ̀dùn màmá.
Grandma wa láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni o.
Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Akínyìn màmá.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà yẹn, ká lọ kí àwọn Alájà Fatima méjèèjì.
Méjèèjì.
Alájà Fatima Raji.
Rájí.
Láti Atlanta, Georgia.
Bẹ́ẹ̀ ni o.
Alájà Fatima, grandma àwọn boys.
Boys. Akínyìn o.
Láti Amẹ́ríkà náà ni.
The two Fatimos. Fatimos.
Then Alájà Kudrat, ó ti tó.
Wọ́n bí akí máa ṣe sí lọ́lẹ̀.
Akí Alájà Kudrat láti Amẹ́ríkà.
Ẹyọ kan làwọn.
Ẹyọkan ni wọn. Ẹnjìnìà Kúnlé Ibrahim, ẹyọkan làwọn Láti UK.
Ẹyọ kan náà làwọn. Ẹ máa wá wọn, ẹ máa wá wọn tó ń jẹ orúkọ yìí ká lè máa fi sí gbogbo ẹ̀ sí.
Adé kí Mrs Taiwo Ikújẹyọ.
Ikú jẹ́ iyọ̀, orúkọ ẹ máa ń dùn wọ́n mi nú.
Ikújẹyọ. Adé kí Mrs Abraham Ìlọ.
Màmá nù. Màmá nù.
Akí Mrs Abraham Ìlọ.
Akínyìn o.
Yọ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Lẹ́yìn ìgbà yẹn, akí Yadini.
Ìyá àdínì.
Alájà Daudu.
Sáwẹ̀ ń lọ màmá. A kú òǹgbẹ yìí, èmi ò gbàwẹ̀ lẹ́ni o, mi ò parọ́.
Akí wọn. Ẹ jẹ́ tẹ́ parọ́.
Mi ò parọ́, mi ò jíjẹ sàárì.
Ẹ jẹ́ ibi tẹ́ ẹ parọ́.
Aago 9 àárọ̀ ni mo jẹ sàárì tèmi, mo jẹ sàárì láago 9.
Àbọ̀ abálọ̀rọ̀ yìí, wọ́n tiẹ̀ ní àpẹ́bùkún fáwọn aláwẹ̀.
Ẹ kò sí wàhálà.
Fún àtọ́wà studio.
Ẹ fáwọn tó wà studio, táwọn tó sì máa gbàwẹ̀ in future, àbáwọn tó ti gbàwẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí future sì làwa wà báyìí sí.
Tó àti kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, àwa lọ kí Mrs Margaret Agboola láti UK.
Láti UK.
Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Adẹ̀ kí ó kọ̀ wọn náà fún lọ́lí màmá tuntun láàkà lánàá, mọ́dà general yìí.
Aláàjì, ẹ̀ mọ́ tí n bá sọ fún yín, owó ni o. Ṣètì ní pé tìjẹ́ náà ló sọ, tìjẹ́ ló, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, tìjẹ́ sọ.
Mrs Iyabode láti Manchester.
Akínyìn o.
Message tí wọ́n náà ti wọlé sí.
Akínyìn màmá.
Mọ́dà general.
Mọ́dà general.
Àbíbí náà ni.
Mọ́dà.
Kí la fẹ́ sí?
Mọ́dà general.
Akí lọ́lí mama, adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
wọlé. Bẹ́ẹ̀ ni. QH Radio ní Bẹ́ẹ̀ ni.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn, akí wọn.
Lọ́lí mama, akí yín o.
Akí lọ́lí mama.
Akí mother general.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí lọ́lí pumping mama, akí jolly mama, akí lọ́lí mama pop, akí royal lọ́lí mama, Akí jolly mama.
Bẹ́ẹ̀ ni. Royal lọ́lí mama. Èèyàn kan fi orúkọ kan ránṣẹ́ ní.
Akí ayọ̀ngẹ́ lọ́lí mama.
Bẹ́ẹ̀ni.
Akí queen lọ́lí mama.
Lọ́lí mama.
Adẹ̀kí angẹ́lì lọ́lí mama àti gbogbo àwọn nǹkan míì tẹ́yìn lè fi kún lọ́lì.
tó ní lọ́lì nù. Tó ní lọ́lì nù.
Tẹ́yìn lè fi kún lọ́lì.
Alájì.
Àwọn tẹ́ bá lè fi kún.
Ṣé gbogbo ohun tó bá ṣàti ní lọ́lì nínú? Torí èèyàn kan ti fi lọ́lì kan ránṣẹ́, orúkọ yẹn dẹ̀ dùn lẹ́nu.
Níbo ló wà?
Orí YouTube ni.
Ah, ó dẹ̀ dùn lẹ́nu.
Ó dùn lẹ́nu. Ó dùn lẹ́nu. Ah. Lọ́lì mama, mother general, okay, congratulations.
Ok.
Orúkọ yẹn dùn lẹ́nu. Màá rí ká tó wọlé pátápátá, màá rí. Mo rí, mo gbámú báyìí ni mo fẹ́ kọ́lẹ̀ òru ni mo rí. Wọ́n ní àwọn fi orúkọ tiwọn ránṣẹ́, orúkọ tiwọn Wùnmí Jackson látòrí YouTube, Alhaji.
Ok, orúkọ ẹni yẹn ni Wùmí Jackson.
Jackson, bẹ́ẹ̀ ni. Mi mọ̀ bí ṣé kí n pè é àbí kẹ́ ẹ pè é. Orúkọ eléyìí náà tó dùn.
Ìgbè pé ntẹ́mi bá rí ẹ̀yin mo máa ń fún ẹ̀ńtẹ́yìn rí ẹ̀yìn mi náà bá yẹ̀ wò.
Òun ló wà níbi òkè yẹn.
Lọ́wọ́ sàlẹ̀.
Ẹ wo òkè tiẹ̀ ni, òun ló kọ́kọ́ wà níbí yẹn.
Wọ́n fi orúkọ yẹn, ẹni kó orúkọ yẹn dùn. Èyí ó tiẹ̀ ronú lọ bẹ̀, àwọn dẹ̀ ronú lọ bí orúkọ yẹn, Alhaji.
Wùmí Jackson.
Jackson.
Kọ̀mí Jackson lẹ́gbọ́n Táyé Currency ti ń kọrin.
Ah, Wùmí Jackson.
Wùmí Jackson làwọn.
Wùmí Jackson lélẹ̀.
New name for Lolly Mama. Wọ́n wá kọ.
Lolistic.
Ah, logistic mo jẹ fẹ́ pé.
Logistic báwo? Kí ni logistic? Ṣé yà kó logistic kiri?
Lọ́lí.
Lolistic mama.
Lọ́lí.
Lolistic.
Ẹ bá ń ka dáadáa.
Alhaji.
Ẹ kà.
Orúkọ yẹn.
Mo fọlọ́ ń bẹ̀ yín.
Òru ni mo rí, mo ní ah, a tún máa ṣèkómọ mi fún màmá lé.
Ẹ kọ́ ló pẹ̀ lálàkàlà ń gbé wá rí ni.
Lolistic mama.
Àfi kéèyàn gba taxi kan tí ó bá wọn kẹrù tí ó
Tí ẹ tí ó bá wọn kó orúkọ yìí.
Ó kọ́ ẹ ti kọjá nǹkan téèyàn lè mọ́tò ní ó padà bọ̀ kó àwọn ọkọ̀ yẹn.
Lolistic mama, wọ́n tún ti fi orúkọ àwọn tí YouTube ní o, àwa kọ́ o. Àwọn tí YouTube lọ forúkọ ránṣẹ́, wọ́n ní àwọn fẹ́ máa pe màmá ní Lolistic mama.
Tó eléyìí wá.
Kọ́ gbà bẹ́ẹ̀.
Eléyìí wá ó lágbára.
Bẹ́ẹ̀ ni.
Ní parọ́.
Ẹ̀yin náà lẹ́ni gbogbo ohun tó bá ti ní lọ́ọ̀lì nù.
Bóyá ká má fi kún mọ́ o, bóyá ká má fi kún mọ́, mo fọlọ́ ń bẹ̀ wọ́n. Tó DJ Babji.
Bàbá.
Ẹ já lọ sórí ètò tá a gbé wa.
Bẹ́ẹ̀ ni.
Ìta àtòrí ẹ̀ wá gangan, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wọlé sórí TikTok.
A kí gbogbo wọn o.
Great grandma láti UK, a kí yín o pé káàbọ̀. Mo ti rí message mọ̀mọ́ láìpẹ́.
Ẹ káàbọ̀ mà, great grandma.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wọlé látòrí TikTok, a kí yín pé káàbọ̀.
A kí yín o.
Ọ̀rọ̀ Blessing go viral káàkiri, ìyẹn ẹ̀gbọ́n Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà lórí Facebook pẹ̀lú wa náà, ẹ má gbàgbé pa sọ fún yín pé kẹ́ ẹ máa share ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa share ẹ̀ dáadáa o. Ṣe rí tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, ok, ẹ wo ọ̀rọ̀ Àṣàkẹ́. DJ Babji.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àsìkò tí wọ́n ní bàbá Àṣàkẹ́ ó ń tọrọ owó oúnjẹ, ó ní stroke, ó nídìí owó kan.
stroke, Bẹ́ẹ̀ ni.
Fídíò yẹn ó go viral.
Ó lọ viral o, ó lọ viral o, ó lọ viral,
Ìgbà tí wọ́n settle tí Àṣàkẹ́ fún bàbá ẹ̀ lówó, ìyẹn ò go viral.
Kò lọ viral, ìyẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Tí iná bá ń bẹ lálùkì àwọn mọ̀,
Àwọn kan Ah, àwọn kan ló máa Àwọn kan ló máa pilẹ̀.
àwọn èèyàn wọ̀ náà o. Mi ì ní parọ́ fún yín. Torí nǹkan burúkú máa ń tètè spread. Ẹ rí i pé poster ìgbà téèyàn bá fẹ́ ṣe show, tẹ́ bá lẹ fọ́tò olórin tó ń bọ̀, kò kí n go viral bíi fọ́tò obituary ìgbà téèyàn bá kú.
Bẹ́ẹ̀ ni, Alhaji, bẹ́ẹ̀ ni.
Ẹ téèyàn bá kú sìn, tó bá lẹ fọ́tò obituary, gbogbo èèyàn á tètè gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe nǹkan gidi bíi wòlímọ̀, àbẹ olórin fẹ́ kọrin bì kan, tẹ́ wá lẹ̀ mádùúgbò kan.
Alhaji. Níbo? Níbo? Wọ́n á tún máa gbọ̀n ya.
Kódà wọn àtọ́ ya, ẹ ṣeun.
Wọ́n máa ń respect posto òkú.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Blessing, ẹ jẹ́ ká sún mọ́tò sí, kẹ́ ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Ok, Mrs Bọ́lá láti Maryland, àwọn náà kí wa, wọ́n ní silent watcher làwọn. Ṣé ẹ mọ̀ pé a fi nọ́mbà síta ń jò ní pé àwọn tó bá fẹ́ máa kí wa káàbọ̀ sórí ètò, Orí WhatsApp studio, ẹ orí studio line tó jẹ́ WhatsApp, ibẹ̀ ni kẹ́ máa fi ẹ kí bá ṣe ń fi sí adẹ̀ ń kí wọn.
Bẹ́ẹ̀ ni. Sórí ètò, bẹ́ẹ̀ ni. Line, WhatsApp line wọn. À ń kí wọn o.
Ẹ̀hẹ̀, a kí Mrs Bọ́lá láti Maryland.
Wọ́n ní silent watcher.
Silent watcher làwọn.
Bẹ́ẹ̀ ni.
So a kí wọn káàbọ̀ láti Maryland pé wọ́n káàbọ̀. Àǹtí Tọ́yọ̀ láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀.
Yes, that name is going to become a brand very soon. Okay.
Bẹ́ẹ̀.
Ẹnìkan ní Lọ́lí Mama pé kò sígbà táwọn òkú ní gbẹ́ ère wọn kàn lọ gbé sínú museum. Ẹja mọ̀ wò bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, ọ̀rọ̀ Blessing, ẹ̀yin tẹ́ ẹ wà ní TikTok, bí a ṣe máa ń yára láti gbé information, ok, WhatsApp number wa fẹ́yìn tẹ́ bá fẹ́ ní dání, bóyá ẹ ní information abẹ́fẹ́ kí wa tẹ̀lé fẹ́ káwa náà kí ẹ̀yin náà padà, +233 578 482 980.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
+233 578 482 980, +233 578 482 980.
Bẹ́ẹ̀ ni.
Now, ọ̀rọ̀ Blessing, lásìkò ìgbà tí wọ́n ló wọ aṣọ dúdú, ó sì ju ọ̀rá dúdú, ó jù sínú pósí ibi tí Mohbad wà.
Bẹ́ẹ̀ ni.
Wùmí ń tiẹ̀, aṣọ funfun lòún jù àtàdó. Ó dẹ̀ ṣàlàyé nǹkan tó ń jù pẹ́ pé protection lòún fi ṣe o, bó ṣe ṣe tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣadé Àlàdé látàṣíàmà, àwọn tí wàá nu Ghana bí.
Ẹ ṣe àdúpẹ́. Àwọn tí wàá ń Ghana nìyẹn.
Àmọ́ Blessing tiẹ̀, aṣọ dúdú lòún wọ̀.
Ọ̀rá dúdú lójú. Inú ọ̀rá dúdú yẹn ló de àwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan kan àtàwọn nǹkan kan síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ get the point yẹn?
Ó yé mi, Alhaji.
Now, nígbà tí a wá sọ fáwọn èèyàn pé tí ẹ bá sọ pé eégún kò ní lè wọbì kan látàrí pé eégún ti bójú, wọn mọ irú yẹn tó wà nínú aṣọ eégún yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé bí ẹ̀há bó ṣe dáa tó, torí pé ẹ mọ̀ ẹ̀ṣọ́ ni wọ́n ń fi ẹ̀há ṣe inú ẹ̀sìn Islam. Àwọn àáfàá tó ń háyàwó wọn, wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́ ọnú ẹ̀sìn ni, bígbà téèyàn ń gbé ẹ̀sìn lárugẹ. Ṣùgbọ́n ibi tẹ́gùn ò bá lè wọ̀, tán bá ti ṣòfin, wọn ò ní fẹ́ jẹ́ kẹ́lẹ́hà náà lè wọ̀ bẹ̀. Iná fi máa ń ní òfin tó delégún ńlọdẹ ẹlẹ́hà. Wùmí ju aṣọ funfun, àwọn èèyàn dẹ̀ wọ́n bù so. Blessing ju ọ̀rá dúdú àti nǹkan tó wà nù ẹ̀. Àwọn èèyàn wá yarí pé àwọn gbọ́dọ̀ mọ kí ni nǹkan tí Blessing náà jù, kí ló wà nínú ọ̀rá dúdú tó jù. Òun ni àwọn èèyàn fi ní bàbá fẹ́ defend Blessing tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní bàbá sọ pé Blessing kò sí níbi tí wọ́n ti sin Mohbad, ṣùgbọ́n wọ́n ní téèyàn bá ní eégún ẹni òjò, tẹ́ bá dẹ̀ tó ní kò jù mọ́, ó dàbí àná tẹ̀yìn àtàyè bọ̀bọ̀ ń bíbí léèrè ẹni ṣe bí mo lówó wà ńlẹ̀ ni. Mo ní ṣe bẹ́ẹ̀ mi náà mo sì ní òtún sí ńlẹ̀ mọ́.
Lẹ́mọ̀, bẹ́ẹ̀ni, ó dùn mí náà.
Bàbá tẹ́ ẹ ní wọ́n sọ bẹ́ẹ̀, bàbá yẹn náà ni wọ́n rò pé téèyàn bá rí ọlọ́rọ̀ ẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lèèyàn máa ń dà.
Èèyàn máa ń dà, bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀ ní pé àwọn gbàgbọ́ nínú wa. Wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n láwọn ò ní nǹkan tán fẹ́ fi pamọ́. Wọ́n ní Blessing wà ń bẹ̀. Wọ́n nítorí pé àwọn ò sí ń bẹ̀, Blessing tó jákọ̀ bí àwọn gbọ́dọ̀ represent àwọn kóun wà ń bẹ̀. Wọ́n nídìí tí Blessing fi wà ń bẹ̀ nìyẹn. Ìyẹn la sọ níjẹta. Bọ̀gbà tó di lálẹ́ àná, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti wọ́n sọ kàn wípé bàbá, ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí Blessing àfi kó yá jáde kó sọ irú nǹkan tó jù, torí Wùmí ju aṣọ funfun àtàdó, gbogbo èèyàn ló pariwo ẹ̀. Blessing náà wá ju ọ̀rá dúdú àti nǹkan kan tá àmọ́ tó wà nú ẹ̀. Àfi kó náà yá sọ kí ló sọ sínú ẹ̀ o. Wọ́n lọ́rọ̀ yẹn ti fa wàhálà rẹpẹtẹ lórí social media. Èmi wá sọ fún ẹ pé àwọn ọ̀rọ̀ míì wà tí ò gba wàhálà, tí ò dẹ̀ lágídí lọ. Níta máa béèrè ni pé bàbá, ẹ sọ fọmọ yín pé àfi kó bá yín sọ̀rọ̀ tàbí kó bá yín sọ̀rọ̀, kí ló wà nínú ọ̀rá dúdú? Nígbà tó di lánàá, DJ Babji, Bàbá Mohbad fún mi lábọ̀ padà o.
Bàbá.
Wọ́n ní iṣẹ́ táwọn promise wa pé àwọn fẹ́ ṣe pẹ̀lú Blessing, wọ́n làwọn ti ṣe o. Wọ́n ní nǹkan tí Blessing fi sí inú ọ̀rá dúdú tó jù sínú pósí Mohbad yẹn, wọ́n ní ó ti open up fáwọn o. Ah, àsìkò gbàtí ẹ̀dẹ̀ ń sọ yẹn, èmi fẹ́ jẹ sàárì ni, mi ì dẹ̀ fẹ́ gọ́ sàárì. Ó yẹ yín, torí èèyàn tó gbọ́dọ̀ gọ́ sàárì ẹ̀, tílẹ̀ bá lọ mọ́, olúwa rẹ̀ ò jẹ sàárì mọ́ nìyẹn.
Jẹ́ sàárì o.
Mo sáà farabalẹ̀ jẹ sàárì tán, màá pè é padà. Bàbá, inú mi dùn láti gbọ́n tẹ́ fẹ́ sọ. Kí ni Blessing sọ pé ó ṣẹlẹ̀? Kí ló sọ pé òun rò débẹ̀? Àti pé irú nǹkan wo ló wà ń bẹ̀ tó fi di pé ó ju ọ̀rá dúdú síbẹ̀? Ẹ rí i pé rhymes tó lágbára ni.
Bẹ́ẹ̀ni, flows ni, flows ni.
Bàbá wa ṣàlàyé pé bí mo ṣe, ẹ wò ó kọ lọ́lí màmá ti fẹ́ sú mi eléyìí dọ̀la kí n tó pè Mrs. Yabode láti Manchester ọ̀la ní tó pè tọ́ ó ti fẹ́ sú èmi o.
Ẹ ní Alájí.
Àti Yétúndé láti Badagry, ẹ̀ káàbọ̀. Wọ́n ti fẹ́ fọkọ tiẹ̀ yí lọ́rùn bọ̀.
Lolistic mama.
Etí eléyìí tiẹ̀ tó wá eléyìí tó wá lágbára jù yẹn lọ. A máa sọ yẹn létà. Ọ̀la ni màá ka ebe wà duty lọ́la. Ọ̀la máa kà fún yín. Kíní ti fẹ́ sú mi.
Ah, ó dà.
Ó ti fẹ́ sú mi gan ní
Àti ní mòlù ẹ̀ la máa fi kórúkọ.
Tó bàbá dẹ̀ ṣàlàyé, wọ́n ní àwọn fọlọ́n búra o, wọ́n làwọn àti Mr. Muiwa àwọn ṣe conference call. Kódà bàbá sọ débi pé àwọn ò fẹ́ pe ọmọ yẹn tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn wá rí i pé gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, Ìpè èèyàn kan ló bí Wùmí tó ju aṣọ funfun àtàdó, èèyàn kan ló bí òun náà, òun náà dẹ̀ ju aṣọ funfun àtàdó. Àwọn èèyàn dẹ̀ wọ́n hold ẹ̀ pé wáì tó ju kinní yẹn. Bóyá tó sọ tẹ́ wa lọ́rùn àbí ò tẹ́ wa lọ́rùn, ó ṣàtìyẹ sọ pé nǹkan báyìí ni òun jù síbẹ̀. Ó dẹ̀ fún wa ní reason. So reason yẹn wá lè má tẹ́ wa lọ́rùn, but ó sọ reason. Now, DJ Babjé.
Bàbá.
Bàbá ní àwọn tẹ Blessing nu ìpè lóòótọ́ ìwọ ni mo ní kó o jẹ́ aṣojú mi níbi tí wọ́n ti sin Mohbad. Ìwọ dẹ̀ ni ó wà ń bẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ wú òkú ẹ̀ jáde. Ìwọ náà ló ṣojú mi tó lọ sáìn lọ́jọ́ tí wọ́n ń sin àbúrò ẹ̀. Kí ni nǹkan tó jù sí inú pósí àbí inú kòtò tí wọ́n sin sí? Ǹjẹ́ o mọ̀ pé tó jù, gbogbo àgbáyé ti ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ wò gbà tí Mohbad ti kú, ẹ wò gbà tán tó gbé fídíò pé ó ju nǹkan kan síbẹ̀ wá. Ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí àlùkìyà ọmọ. Gbogbo tó dẹ̀ pamọ́, ojú Ọlọ́run nìkan ló tó. Tẹ́nìkan bá dẹ̀ ṣàbúrú lénìí tó rò pé òun jẹ lọ. DJ Babs.
Bàbá.
Ẹ̀san wà o.
Ẹ̀san wà.
Ọjọ́ tí wọ́n ti ń sọ pé Ọlọ́run ò bímọ, Àmọ́ ó ṣe némi ẹ̀san.
àmọ́ bẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, ó bí ẹ̀sìn.
Ẹlòmíà ṣèkà lọ, á ti gbàgbé.
Á ti gbàgbé o.
Á dẹ̀rù pé òun jẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe nígbà tí kinní yẹn bá máa padà, ó tiẹ̀ wá tó àwọn ọmọ ọlọ́mọ, á bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ.
Láti ìran kìíní.
Láti ìran kan dé ibi tí ìran wọn ti tán táyé fi parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rà àwọn ọmọ tí ò mọ ìgbà tí bàbá wọn ń ṣe?
Bàbá ló
Ìgbà míì gẹ́gẹ́ ó lè jẹ́ mọ̀jẹ́ bàbá kó jẹ́ bàbá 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 bàbá.
Bàbá ló jèso eyín ẹ ọmọ àwọn ọmọlẹ́yìn kẹ́.
Lẹ́fí mọ́ rí pọ́mọ míì, tàbá tí àdá ni ẹ fi máa ń ránṣẹ́ sí bàbá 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 wọn. Wọn èka iná àti iná, tàbá tí àdá ni ẹ máa kà.
Torí àwọn lọ́ṣẹ̀.
La fi máa ń sọ pé ká try, ẹ má jẹ́ ká ṣàbùrú nítorí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó pa Mohbad, wọ́n mọ̀ lọ́kàn wọn pé àwọn pa á gbọ́ pé mọ́tò ló gbà.
Irọ́.
A gbọ́ pé ó lọ swim, bóyá ó rí ilẹ̀ sínú omi.
Irọ́.
A dẹ̀ gbọ́ pé ibi tó ti lọ kọrin o, a gbọ́ pé òun àtẹnìkan ń jà, wọ́n gun ní gò lójú agbo, wọ́n sì gún pa. Ṣé ẹ̀ ń pè yẹn kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kókó inú ẹ̀ ni pé ó kú sínú ilé. Làwa ń béèrè pé ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, kí ló ṣe tó fi kú? Simple.
Fàkàtì.
Ah, kí ó lè mọ̀ sọ yẹn.
Ah, ṣé kí o ní.
Kí ó ní ẹ̀yin náà ti sọ pé ẹ lọ lè kí ó rí lédè kan. Bàbá Mohbad ní Blessing, wọ́n ní ẹkún ló fi ṣàlàyé fáwọn. Wọ́n lẹ́kún tó fi ṣàlàyé fáwọn ni pé ó fún àwọn ní ọ̀pọ̀lọpọ̀ reason tóun ò fi bá wọn sọ̀rọ̀ láti ẹjọ́ yìí. Ẹ má jẹ́ kémi ò lọ́nbẹ̀ yẹn torí iṣẹ́ tẹ́ ẹ rán wa kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó fún wọn láwọn reason tóun ò fi bá wọn sọ̀rọ̀ láti ẹjọ́ yìí. Ó dẹ̀ ṣàlàyé bí gbogbo nǹkan ṣe ń lọ, bí ò ṣe dùn mọ́òun náà nínú. Ó ní ṣùgbọ́n lórí aṣọ dúdú, ọ̀rá dúdú tí wọ́n ló di nǹkan kan sínú ẹ̀ tóun jù síbẹ̀, wọ́n ní Blessing ṣàlàyé. Ó ní ní tóun jù sínú ẹ̀ òun ni pé lọ́jọ́ tí Mohbad kú, tí wọ́n wẹ̀ ẹ́, kàìnkàìn tí wọ́n fi wẹ̀ ẹ́, bọ́ksà, kàìnkàìn tí wọ́n fi wẹ̀ ẹ́, bọ́ksà tó wọ̀ àtàṣọ tó wọ̀ lọ́jọ́ yẹn. Wọ́n ní Blessing sọ pé òun gbọ́ pé tí ó bá wà ńlẹ̀, àwọn alágbára míì tún lè sá kí wọ́n kó kán tó lọ lò láti fi ṣoògùn. Lẹ́nìkan ṣe sọ fóun pé kànkàn tí wọ́n fi wẹ̀ ẹ́, aṣọ àti bọ́ksà ẹ̀ tó wọ̀, kóun kó sínú nylon, kóun dẹ̀ jù sínú ibi tí wọ́n sin sí, kó lè gbé nǹkan ẹ̀ lọ, so that ẹnìkankan ò ní tún kó yẹn kan tó lọ́ọ́ fi ṣoògùn. Wọ́n ló sọ pé wọ́n ní tó bá wà ńlẹ̀, wọ́n lè mú kànkàn tán fi wẹ̀ Mohbad, bọ́ksà tó wọ̀ àti aṣọ tó wọ̀, wọ́n náà sọ pé tó lè lọ́ọ́ fi ṣoògùn. Ìyẹn ni nǹkan tí Blessing sọ pé ó fa ètò òun jù sínú ẹ o. Ó láṣọ yẹn tó wọ̀, kànkàn tí wọ́n fi wẹ̀ ẹ́ àti bọ́ksà tó wọ̀, wọ́n ló sọ pé òun ò lè fi í lẹ̀ torí òun ti gbọ́ pé àwọn tó pa ọmọ ológo, wọ́n lè padà lọ lo àwọn nǹkan yẹn kán tó lọ́ọ́ fi ṣoògùn.
Ẹ má ka comment gbà tẹ wà lórí live.
Mi irọ́, irọ́, irọ́.
Ẹ má yẹ kó distract yín. Wọ́n ló ní reason tóun fi kó, tóun fi pack ẹ̀ sínú ọ̀rá dúdú tó fi ní kó ń jù sínú ẹ̀ nìyẹn. Tó ètò sọ nìyẹn o. Àìwí ò sí, àìgbọ́ ò sí. Bóyá tó wá sọ yẹn, ó kù sọ́wọ́ ẹ̀yin èèyàn láti jẹ́ pé kẹ́ ẹ fòye gbé, ẹ fòye digest ẹ̀. Àmọ́ kó sọ̀rọ̀, ètò sọ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ̀, ẹ já fojú inú wò, ẹ padà síbẹ̀.
Ẹ káàbọ̀ Aláàjì, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ jẹ́ kó lọ sókè, mo fẹ́ kẹ́ swipe comment yẹn kúrò.
Ẹ̀hún kọ́ mi tí ẹ̀ wo bẹ ẹyin tèmi ń kọ́ èmi ní àwọn point kan tí mo yọ lẹ̀.
Ok, tó ìta àrígbọ́ nìyẹn o, ìta àrígbọ́ nìyẹn o.
Èmi ò wo bẹ yẹn. Ọ̀rọ̀ yẹn bomi tútù sí mi lọ́kàn torí wípé tábà ló máa ya níbù, tó bá ya lóru, ó tún máa ń ṣèyàn bákan. Ó ní bó ṣe máa ń ṣèyàn.
Ok.
Torí wípé ibi tá a fojú sí, ọ̀nà ò gbàbẹ̀. Kì í dẹ́ ṣe irú nǹkan báyìí la expect. Àmọ́ lára point yìí, ó ní kọ̀ǹkọ̀ǹ, bọ́ksà àtàṣọ tó wọ̀ lòun jù sínú kòtò.
Bẹ́ẹ̀ni.
Ó ní point.
Pé so wọ́n ní ká má tó lọ kó, ká má lọ fi ṣe oògùn.
Kọ́ máa tún lọ ṣe nǹkan. Ẹni tó bá ní kò sáyé, onítọ̀hún yẹn ó ń fẹ̀mí ara ẹ̀ takáìtì. Tàbá dẹ̀ sọ pé bóyá irọ́ ni, irọ́ ni pé bóyá wọn ò lè fi ṣe nǹkan kan, àwọn tí wọ́n mọ ohun tó mọ orúkọ tó ewé ń jẹ́, wọ́n mọ̀ pé wọ́n ń lorú ẹ̀. Ó ní point, Alhaji, ní tilẹ̀ ń tọ́lọ́hún. Tá bá wò dáadáa, ó ní point.
Pé tá a bá wò dáadáa.
Tá bá wò dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n lo bẹ́ẹ̀ yẹn.
Ok.
Torí initially, tá bá ní ká wò pé òótọ́ ni, àwọn kan tọ́jú onígbàgbọ́ àbáwọn mùsùlùmí, wọ́n lè láwọn onígbàgbọ́ nù ẹ̀.
Ok.
Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ojú yẹn lèmi fẹ́ fi wò ó.
Ojú yẹn lẹ fẹ́ fi wò ó.
Nílẹ̀ Yorùbá, ó possible, torí wípé bẹ́ẹ̀ ṣe ń sọ lèmi náà ń bẹ̀ fẹ̀mí bá yín lọ. Ó tẹ̀ jẹ́ pé wọn ò tí ì ṣe lójú mi rí, a ti gbọ́ nínú
Ẹ ti gé wọn lápá.
Yorùbá movie dáadáa. A máa ní ẹ aṣọ tó kù wọ́gbẹ̀yìn, kọ̀ǹkọ̀ tó kù wọ́gbẹ̀yìn, kíní kan ẹ lọ wá wá.
Ok.
Mo ti wo Yorùbá fíìmù dé bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé mi ò tí ì rí ní real life, àmọ́ tó ń ṣẹlẹ̀ náà lọ fi ń act kákò lórí yẹn.
Ok.
Ó ní point gẹ́gẹ́ bí ọmọ Yorùbá dáadáa, Yorùbá àtàtà, ó possible kó jẹ́ pé wọ́n máa ń lorú nǹkan bẹ́ẹ̀ yẹn lóòótọ́. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe nìyẹn.
Tó bá jẹ́ pé nǹkan tó ṣe nìyẹn.
Tó bá jẹ́ pé nǹkan tó ṣe nìyẹn, ẹ máa gbọ́ mi o.
Tó bá jẹ́ pé nǹkan tó ṣe nìyẹn.
Pé nǹkan tó ṣe nìyẹn, tó jẹ́ nǹkan tó jù sínú ẹ̀ nìyẹn, sínú kòtò yẹn, ó jàre, ó dẹ̀ òun náà ń tó da ló ṣe.
Akí Mr. Adébọ̀wálé káàbọ̀ láti Newcastle ní UK. Ara àwọn new listener wà nìyẹn tá a ṣe fún nọ́mbà
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ bàbá.
láti Newcastle.
Alhaji, àmọ́ nǹkan kan wà ńbẹ̀ tèmi kò fẹ́, tí mo fẹ́ tàn mọ́lẹ̀ sí. Kí ló dé tí kò ṣe jáde kóun fúnra ẹ̀ wá sọ̀rọ̀?
Ok, ẹ̀ẹ́dẹ̀ another thing lẹ́ sọ yẹn, I good idea náà ni idea mi lẹ́ tún mú wá yẹn.
Alhaji, n tó ṣẹlẹ̀ yìí, àbúrò ẹ̀.
Akí grandma àfin, grandma àfin, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà o.
Màmá, ẹ káàbọ̀. Alhaji, àbúrò ẹ̀ ló ṣẹlẹ̀ sí o, àbúrò ẹ̀ ló ṣẹlẹ̀ sí. Èmi ò rí nǹkan kan tó bá bàdí pé ok, ó ti sọ fún bàbá, a dẹ̀ ti gbà àti accept. Àmọ́ kí ọ̀rọ̀ yìí kó lè bá tán lẹ̀, kó dẹ̀ lè bá dùn, ẹbí lòun àti Mohbad, mi rò bóyá a máa sọ pé kí ni tiẹ̀ nínú tó wà nílẹ̀ yìí, torí ó tabára lé, ó tabára oko ni. Ṣé ó bad tó bá ṣe fídíò jáde pé awuyewuye tó ń lọ o,
Pé lóòótọ́ mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ o.
mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ o, lóòótọ́ mo wà ń bẹ̀ o, èmi lẹ rí o, ìtẹ́ ni mo jù sínú ẹ̀ o, N tó wà ń bẹ̀, n tó wà ń bẹ̀, n tó wà ń bẹ̀ lélẹ̀. Alájì, ẹ wá jẹ́ ká tún fojú eléyìí wò pé ok, bàbá wa wò wípé àwọn ò cover Blessing tí wọ́n ṣe, tí wọ́n ti sọ the main thing pé ok, lọ fojú lọ mú lọ fi ara ẹ hàn fáwọn èèyàn, but àwọn ò ní dá sọ̀rọ̀ yìí. Ṣó ń sọ fún mi wípé òun ò ní jáde wá sọ̀rọ̀ nìyẹn? Bàbá ò ń ṣàgbẹnusọ fún o, bàbá ò kì í ṣe agbẹnusọ fún. A máa nídìí pé kó ṣe lóòótọ́ ó ti sọ̀rọ̀ fún bàbá, but màá rọ̀, máa bẹ Blessing pé kó jọ nítorí tọ́lọ́hún, kó jáde kó sọ̀rọ̀, torí kálukú nísìn a fẹ́ representative anybody mọ́ pé kéèyàn kan máa sọ pé n tí mo tọ́mọ mi sọ lélẹ̀. Problem yẹn là ń fèsì lórí tàdúrà sí. Ìyá ò jẹ́ kó sọ̀rọ̀.
Akin Perkins o, Perkins náà wà lórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀dá ń sọ fún mi pé wọ́n lọ́mọ dáadáa ni, pé ó jẹ́ ọmọ tó wà lóyà sí justice. Akin Perkins, káàbọ̀ sórí ètò.
N tí èmi wá ń sọ ń sìn ni wípé a fẹ́ kí anybody tún ní representative mọ́ lórí ọ̀rọ̀ yìí, kí everybody jáde, anybody torúkọ ẹ̀ bá ti jáde.
Yèyé mẹ́sàn-án, yèyé mẹ́sàn-án kíwèé ìjẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ kọjọ kọ́ máa jáde, kọ́ máa sọ̀rọ̀ fúnra wọn, torí òun ló máa jẹ́ kí àwọn kìíní kó tètè máa kó like kó ẹ ó máa fast àwọn investigation tó wà nílẹ̀, torí wípé ok nsìn ó ṣàlàyé fún bàbá, bàbá náà ti ṣàlàyé fẹ́yìn nsìn, àmọ́ àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹ̀ ni. Mi ìdẹ̀rù bóyá nǹkan tó ṣe ìbóyó burú jù.
Since tètè ti sọ pé tó bá pé èrò ọkàn ẹ̀ tó fi ṣe nìyẹn.
Tó fi ṣe nìyẹn.
Ẹni ayé ń ṣerú ẹ̀.
Ayé ń ṣerú ẹ̀. Which
So kò dẹ̀ sí nǹkan tó bá láti jáde sọ̀rọ̀ nìyẹn lóòótọ́ dẹ̀.
Alhaji, Ẹ àwọn míì wà tó jẹ́ wípé
Lóòótọ́, àwọn kan wọn á láwọn ò believe tó sọ.
wọn lóun ò believe nǹkan tó sọ.
Ṣùgbọ́n tóun jù lòun ti sọ yẹn.
Lòun ti sọ.
Bí Wùmí náà ṣe sọ tiẹ̀.
Ẹ ṣe rí àwọn kinní mẹ́tẹ̀ẹ̀ta tó lóun ṣe yìí, àwọn ẹlòmíì, èyí tí mo yẹ náà, àwọn ẹlòmíì lè máa gbà pé bóyá nǹkan tó jù síbẹ̀ àbí nǹkan tó jù, àwọn ẹlòmíì máa ń dáná sunrú nǹkan báyìí ni. Àmọ́ ẹ wá imagine pé ok, wọ́n délé padà, wọ́n wá lọ rí tó lọ ń sunrú àwọn nǹkan yìí. Aláàjì, mi mọ ọṣẹ tó fẹ́ fi wẹ̀, wọ́n máa sọ pé ó tún fi ó ń jó nǹkan nẹ. Mi ò mọ̀ bóyá get point mi. So a máa need láti jẹ́ kó wípé kóun fúnra rẹ̀ jáde, kó wá sọ̀rọ̀ jáde, kó má jẹ́ pé bàbá ló máa rán níṣẹ́ yẹn.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tó ti wà important? Inú mi dẹ̀ dùn pé bàbá Mohbad, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé belief tí wọ́n ní nínú wa, àwa náà kì í disappoint wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ, ẹ̀rí pa máa ń sọ pé ẹlòmíì wà tó jẹ́ pé kí ètò lè bá a dùn, a fẹ́ record wọn, àwa fẹ́ máa play ẹ̀ fáwọn èèyàn. Gbogbo ń tá a sọ náà kọ́ mo lè sọ. Àwọn kan wà tó jẹ́ pé àjọsọ, ṣùgbọ́n wọn rán mi nìyẹn.
Níyẹn, bẹ́ẹ̀ni.
Èyí tó kan àwa tí èmi béèrè òun ni wọ́n sọ. Ẹ wá síbí, ẹ máa follow tẹ mú dání. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ? Èyí tó kan àwa òun ni tá a bí wọn. Tí wọn bá dẹ̀ ní ká record àwọn, àní record. So belief yẹn làwọn náà ní nínú wa tó fi jẹ́ pé tí ọ̀rọ̀ bá fẹ́ dàrú, wọ́n máa sọ bó ṣe jẹ́. But àwọn èèyàn tó ń challenge Blessing again, èmi máa bẹ bàbá Mohbad pé lára àwọn reason tí Blessing ṣe gbọ́dọ̀ struggle, even tí ò bá convenient, ó ní láti sọ̀rọ̀.
Ó láti sọ̀rọ̀.
Reason ni pé ẹnìkan béèrè question kan sìn, ó ti di méjì. Ẹnìkan ní ibo ló ti rí aṣọ kànkàn àti boxer?
Boxer.
Wọ́n ní ṣó wà ń bẹ̀ lọ́jọ́ tó kú ni? Question alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì tún béèrè wípé ṣé nylon kékeré tó mú dání yẹn, wọ́n ní ṣóun ló máa gba aṣọ, boxer àti kànkàn? Wọ́n ní nylon yẹn kéré ju tó lè gba, but òun nìkan ló lè fún wa l'answer yẹn.
Ló lè fún Aláǹsà yẹn ní tí mo yẹ insist pé.
Ṣé ẹ rí question méjèèjì yẹn? Ẹnìkan ní, à báwo ló ṣe jẹ́, ibo ló ti rí kànkàn àti kìnìún, ṣó wà ń bẹ̀ nígbà tó kú ni, àbí báwo ló ṣe get ẹ̀? Ṣé ẹ pé òun nìkan ló lè sọ fún wa pé bóun ṣe get ẹ̀ nílé?
Bóun ṣe get ẹ̀ lélẹ́yìí.
Àwọn tó dẹ̀ sọ pé nylon tí wọ́n rí lọ́wọ́ ẹ̀, wọ́n ló kéré, pé so ó kéré ju tó lè gba aṣọ, boxer àti kànkàn. Òun nìkan ló lè sọ fún wa pé à kànkàn nìkan ni mo fi sí inú láìlọ́ọ̀nù, mo ju aṣọ sí lọ. Òun ló lè ṣàlàyé kíní yẹn.
Ṣàlàyé bó bá ṣe lọ.
Àfi kí Blessing clear.
Òun ni mo yẹ sọ wípé Bẹ́ẹ̀ ni, òun ni mo yẹ sọ wípé a fẹ́ kó jẹ́ pé representative la máa máa rí mọ́ nísìnyí, everybody jáde kó máa sọ ohun tí wọ́n mọ̀ ni.
Kó clear ara ẹ̀.
Lóòótọ́ kò wá, ó lè má bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó lè má wá convenient fún Blessing láti sọ̀rọ̀, láti jáde, láti wá sọ wípé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ lélẹ̀. Àmọ́ níbi tá a bá dé yìí, mi ò rò bóyá ó máa sọ fún wa pé kò convenient, nítorí ibi tí ọ̀rọ̀ yìí máa já sí, ẹni tó bá jálé lórí
Ẹ wò sí Ìkan lára àwọn fans wa ní UK, Mr Tunde láti United Kingdom, the same question tó wá tí mo kà jáde yẹn, òun làwọn náà send sí.
kò ní wá convenient o.
Wọ́n làwọn ní ìbéèrè bíi mẹ́rin. Wọ́n ní ta ló sọ fún Blessing wípé Mohbad ti kú? Ẹyọ kan nìyẹn kó tó di pé òun pè dáde. Wọ́n ní number two, ta ló fún ní kànkàn tí wọ́n fi wẹ̀ àtàwọn aṣọ tó ń sọ yẹn?
Tán fi wẹ̀.
Wọ́n làbí ṣé òun náà wà ń bẹ̀ níbi tí wọ́n ti ń wẹ̀ ni? Ṣé ó simple?
That is it.
Àfi kí Blessing try.
Òun ni mo ṣe sọ pé a need the representative mọ́. Ok, nsìn ẹ wo irú àwọn question yìí sìn, kíní simple, ṣé bàbá náà la tún máa tún dá ọ̀rọ̀ yìí padà fún?
Pé ẹ tún lọ bá a béèrè.
Ẹ tún lọ bá a béèrè, no.
Ẹ jọ, torí Ọlọ́run, daddy Mohbad ṣé
A need the representative of anybody mọ́. Àwa sẹ́rí, ẹ jẹ́ Kẹ́mi sọ bẹ́ẹ̀ mi ṣe bó ṣe rí, èmi believe ẹ̀.
Ẹ̀yin believe pé n tó sọ yẹn ó possible?
N tó sọ yẹn Ó possible.
But bó ṣe get ẹ̀.
Àmọ́ kó jọ bó ṣe get ẹ̀.
Kó kàn ṣàlàyé pé bóyá òun wà bẹ́ẹ̀ ni o, wọ́n fi ránṣẹ́ sóhun ni o, báyìí lòun ṣe ṣe o, báyìí ló ṣe dọ́wọ́ òun.
Kó jọ kó wá ṣàlàyé. That is it.
Ẹ jọ, daddy Mohbad, ṣe ráwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti gbogbo àwọn, ṣe pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Yorùbá ni wọ́n nígbà tí gbogbo wọn ń ṣe prime minister.
òṣèlú Prime minister.
Nílẹ̀ Yorùbá, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà ń bẹ̀. Tí ẹ bá lọ sọ́nà ilẹ̀ Yíbò, a rí gbogbo àwọn Nnamdi Azikiwe, àwọn Aminu Kano nílẹ̀ Haúsá.
Azikiwe. Ah, bẹ́ẹ̀ ni. Nílẹ̀ Haúsá o.
Wọ́n build orúkọ wọn, lórúkọ wọn ò ṣe parẹ́ títí dé
Ní ò ṣe parí o.
Tí Alọ́ba bá rò pé bóyá orúkọ àwọn ò ní blow jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣé bí kan lára ọmọ tí ò bá blow ẹ̀ ni wọ́n ti pa yẹn?
Náà tún yí lọ́rùn.
Tí Mohbad bá ń bẹ láyé ni, ẹ wo bí tí ò bá gbé orúkọ Alọ́ba dé.
Bẹ́ẹ̀ ni.
Now, reason nìyẹn tó fi jẹ́ pé bàbá Mohbad, orí ètò láti ń sọ yìí. Ṣé ẹ mọ̀ pé èmi mọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, gbogbo èèyàn ò mọ̀ yín tán. Bẹ́ẹ̀ ṣe ń fún mi ní update lórí ọ̀rọ̀ Blessing yẹn, inú mi dùn. Àmọ́ ibi tá a bá dé ń sìn, bàbá Mohbad, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe bá Blessing sọ̀rọ̀, àfi kẹ́ ẹ link àwa àti Blessing. Blessing gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde. Kò ń ṣe nítorí èní, Torí ọ̀la.
Torí ọ̀la ni.
Ẹ lè rò pé orúkọ Alọ́ba ò ní lọ jù bẹ́ẹ̀ yẹn lọ, tàbí ilé ọkọ tí Blessing wà, ẹ lè rò pé ọmọ ológo ò ní jáde ń bẹ̀. Kíní yẹn máa padà o. Ó máa backfire padà. Àfi kí Blessing kó clear ọ̀rọ̀ yẹn.
Eléyìí ò tiẹ̀ lé, Aláàjì.
Kó clear ọ̀rọ̀ yẹn.
Kò tiẹ̀ lé.
Ó ti Ó ti sọ tó fi ṣe, ó lè jórí fóònù.
Ó lè jórí fóònù. Ó lè jórí fóònù, ó lè jẹ́ live, ó lè jẹ́ video recording.
Ẹ wo bàbá Mohbad, Ẹ wo mi, ó lè
Kò ní dandan pé ká rí face to face.
Tó bá lóun ò tiẹ̀ fẹ́ gbójú jáde, ó lè bá a sọ̀rọ̀ lórí call.
Ó lè bá a sọ̀rọ̀ lórí fóònù.
Ká wà lórí live program báyìí.
Kò ṣe nǹkan.
Ká dẹ̀ pé dandan kọ́ ni kó kárí. Kó dẹ̀ bá wa sọ̀rọ̀. Ẹjọ́ wà fẹ́ because ìbéèrè táwọn èèyàn béèrè.
Ìbéèrè táwọn èèyàn kọ́ béèrè, ó kọ́ ní láti fi answer sí ni.
Ṣe ẹni ẹni pé àwọn jọ́ọ̀jì pọ̀ lórí kínní.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó ti sọ reason.
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n wá ń béèrè sí ni pé báwo ló ṣe dọ́wọ́ ẹ̀, ibo ló ti rí i. Ìtàn fẹ́ gbọ́ ni pé ṣé ò wà ń bẹ̀ ni àbí wọ́n kó ránṣẹ́?
That is it.
Ṣé o get ẹ̀ ni àbí èèyàn ló get ẹ̀ fún ẹ?
Fún ẹ.
Báwo ni ó ṣe rí, ta ló ó ti tán kókè ní à báyìí ni, báyìí ni, báyìí ni, kọ́dẹ̀ bí ó dẹ́ báyìí báyìí báyìí, ká dẹ̀ kúrò mẹ́.
Kò jù bẹ́ẹ̀ lọ fàkátì.
Tó ẹ jáde lè ṣe òye ẹ̀yin aráalé, kó tó di pé bóyá máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí a polówó ọjà fún yín, torí àwọn òkè fẹ́ sọ̀rọ̀ gbàgbé kó máa di pé ètò ìyá ṣe àti filẹ̀ ká mọ̀ gbé.
Onígbè. A máa gbé gbètè, a máa jẹ́ gbètè.
Iléeṣẹ́ OEA, wọ́n ní a sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé tí nǹkan kan bá ń dà yín láàmú nínú body system, tẹ́ bá rí pé nǹkan kan ń ṣe yín nínú egungun, lójú ni, lára ni, anywhere, tẹ́ bá rí pé ó dàbí ìgbà tẹ́ ti ní problem, tí àìsàn kan tàbí àrùn yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA ní ká sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn tó ń ṣe yín, especially gbogbo ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga, Wọ́n ní ká sọ fún yín wípé ẹ fọkànbalẹ̀, ẹ kàn pé wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé irú àìsàn wo tàbí àrùn wo ló ń yọ yín lẹ́nu, ẹ̀yin ẹ kàn report ẹ̀ fún wọn, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ó tán síbẹ̀ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà tẹ́ fi lè bá àwọn nọ́mbà tó pè yẹn, nọ́mbà wọn náà ni o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń béèrè nọ́mbà no one knows tomorrow, ẹ káàbọ̀ sórí ètò. Àmẹ́yìn tí ẹ máa ń béèrè nọ́mbà tí ó jẹ́ ti aláṣẹ àtolùdarí, nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé ọ̀nà tí àwa ń gbà láti analyse ọ̀rọ̀ ó yàtọ̀ sí bó ṣe máa ń drag ara wọn lórí TikTok.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá náà dẹ̀ ń follow kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ má tí ì pè wá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣe ń pé bá a ṣe analyse ọ̀rọ̀ ń bí ó yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń pariwo tó máa ń drag ara wọn.
Pariwo. Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀, ìwádìí ni gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àti gbọ́, ìgbà kan là ń pariwo ṣó wà ń bẹ̀, ìgbà kan là ń sọ pé ṣóun ni, ìgbà kan là ń sọ pé picture tá a rí ṣóun ni.
Bẹ́ẹ̀ni. Tóun ni.
Ìgbà tó yá, bàbá sọ pé òun ni.
Òun ni.
Òkè kí ló jù síbẹ̀? Ṣojú nǹkan, òkè ṣojú nǹkan síbẹ̀ lóòótọ́?
Wọn ló jù.
Wọ́n làwọn ò ṣúọ̀. Àwọn á ṣèwádìí.
Bàbá làwọn oṣù àwa ṣèwádìí.
Wọ́n dẹ̀ padà dé, wọ́n làwọn ti ṣèwádìí, lóòótọ́ ló jù, ṣùgbọ́n nǹkan tó jù kò ń ṣe táwọn èèyàn ń rò ipe n tó jù òun ni kànkàn tán fi wẹ̀ aṣọ àti boxer. Ok, now ìbéèrè táwọn èèyàn wá padà béèrè, Blessing nìkan ló lè clear.
Ló lè clear. Eléyìí ò ń ṣe pé bóyá need representative kan, agbẹnusọ kan fẹ́ ọ̀kan.
So daddy Mohbad, ẹjọ́ ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ ní jíṣẹ́ rẹ̀ fún wa mọ́. Ìtẹ́kẹ̀ sọ fún sí ni pé àwa fẹ́ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Dandan dẹ̀kọ́ ni kó ṣòro lórí fídíò.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe sọ fún yín, kó dẹ̀ bá wa sọ̀rọ̀ for the first time, kó dẹ̀ ṣàlàyé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, káwọn ẹ̀ dẹ̀ béèrè pé nǹkan, béèrè question báyìí báyìí, kò nídìí kó ṣojú ẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò nídìí fídíò gan.
À nídìí fídíò ẹ̀, but kóun bá wa sọ̀rọ̀ lórí fóònù, ká dẹ̀ ká mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Àbọ̀n ló ń wọlé ni.
Hello. Ok, ṣé mo ṣe irú ọ̀rọ̀ wà ní kí n bẹ́ẹ̀. Hello.
Ẹ kú ọ̀lẹ́, Aláàjì.
Ah, mo rí Blessing ló pè ní.
Ẹ mà káàbọ̀ sórí ètò. Blessing kọ, Jésù ni.
Àwa nìyẹn o.
Tó ibi tí abáṣẹ́dé ó nìyẹn o.
Ayé kò tọ́ ló sọ̀rọ̀ láti Nàìjíríà. Mo kí gbogbo ilé o.
Ayé kọ òótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí gbogbo family o. DJ Babji, mo kí yín o. Mo dẹ̀ kí TJ of Ghana.
Bàbá. Bẹ́ẹ̀ni ẹ.
Mo kí ayé bọ̀bọ̀ Aláàjì, mo kí ẹ̀yin náà, mo dẹ̀ kí gbogbo ẹbí lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ tún mo dẹ̀ fún àsìkò ètò kí gbogbo àwọn tó ń ṣe onígbọ̀wọ́ Ramadan. Ọlọ́run máa bá mi gbé wọn lọ́wọ́ sókè o.
Àmín.
Àmín, àmín,
Wọn ò ní ráàárẹ̀ wọn tó ọ̀dẹ̀ ní rí pọ̀ ọmọ wọn ní rí pọ̀ ọkọ o.
Àmín. Àmín.
So òkè òkè lọ́wọ́ àtúní gbé òkè òkè lọ́wọ́ máa máa lọ o.
Bẹ́ẹ̀ni. Àmín.
àmín, àmín.
So lórí ọ̀rọ̀ Blessing tẹ́gbẹ́ wà lájẹ, inú mi dùn pé fún iṣẹ́ tẹ́ ṣe láti get fact, mo gbé fún yín, ẹ ṣe gan.
Àwa náà gbà.
But wọ́n wá kù, ó kù ní ìbọn, ó kù ní ìbọn ró.
Àwọn ló gbé fún yín ẹni pé kàn fi.
Now a ti mọ reason, a dẹ̀ ti mọ nǹkan tí ó lóun jù sínú àbúrò ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa.
Ṣe é rí pọ́n clear? Ṣe é rí pọ́n clear according to bó ṣe sọ báyìí?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bó ṣe sọ àti gbọ́ báyìí lọ́dọ̀ ẹ̀, but nǹkan kan wá wà tí a fẹ́ kó tún ṣe fún wa gẹ́gẹ́ bí olóògbé.
Ok.
Now ó jẹ́ kó yé wa through nǹkan tó sọ fún bàbá yìí, tí bàbá yìí dẹ̀ sọ fún yín pé aṣọ ẹ̀ kọ̀ǹkan tó fi wẹ̀ fún àti some other things ni wọ́n ní kóun kó lẹ̀ lòun fi sọ síbẹ̀. Now àwọn wo ló wẹ̀? Àwọn wo ni wọ́n wẹ̀? Ibo lòun wà nígbà tí wọ́n wẹ̀ tó fi di pé wọ́n kó nǹkan yẹn fún un? Àwọn wo ló sọ fún un pé báyìí báyìí ni kò ṣe rìn?
Ẹ sáré fún fóònù yìí, ṣe wò ó.
And again, ta ló pè é pé wọ́n ti pàbúrò ẹ̀?
Ok. Ẹ wò tẹ̀ ṣe,
Simple. So Aláàjì, tí ó bá clear kíní yẹn fún wa, tó bá clear kíní yẹn fún wa, now ẹjọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ máa máa lójútùú bọ̀, àá tún mọ next line of action tí legal team máa gbé nípa ọ̀rọ̀ tó bá sọ.
ṣe ẹ tẹ̀ ṣe, ẹ wà kẹfù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn nǹkan ìlú ẹ̀ kí bàbá yìí ti bí láti bẹ̀rẹ̀ wá. So even coroner tó ń lọ yẹn, ó yẹ kóun náà jẹ́ ẹni tó máa testify. Aláàjì, ọ̀rọ̀ tí mo sọ ó lè jẹ́ ọ̀rọ̀ àpọ̀dà o, because gbogbo àtọ́ sí lọ coroner Blessing.
Àkótí ẹjọ́ kò jọ tapọ̀dá mi nípa arọ́ fún yín, ọ̀rọ̀ àpọ̀dà kọ́ lẹ́ ń sọ o.
Ọ̀rọ̀ àpò péjì.
Ọ̀rọ̀ gidi ni àpò bí ìjàmbá bí ìgbà tí yẹn ń po péǹtì ni o. Ọ̀rọ̀ àpọ̀dà kọ́ o.
So àgbà tó ti lọ sí coroner, mi ò rò pé Blessing show up lẹ́ẹ̀kan báyìí.
Ọ̀rọ̀ àpò dàkọ́. Àpò sìmẹ́ǹtì lélẹ̀.
Ó dẹ̀ need àti testify fáwọn kọ̀ọ̀kan. Ṣẹ́rí Aláàjì, èèyàn ẹ̀rọ bá gbàgbà pé ká pẹ́ láyé kójú má rí bi nǹkan ló máa fọwọ́ mú o.
Wàláì.
Kò lè sí bá ṣe lè pẹ́ láyé tó, ìjọ kan náà á padà kú náà ni. Tá a bá wí, a máa kú, bá a wí, ọ̀run là ń lọ.
Bẹ́ẹ̀ni. Bá wí.
Kí ló ń káàkiri fọ́gbà yẹn kò ká sùn kó tójú wá rí?
Ìtẹ̀mí náà sọ, mo ti sọ lórí ètò lórí lẹ́ni, kò sí àṣírí ká dàgbà tó níta bá dẹ̀ ṣe sílẹ̀ làwọn èèyàn máa sọ.
Kò sẹ́ tó máa táyé, kò sẹ́ tó máa dun táyé. Bẹ́ẹ̀ ni. So àbúrò ẹlẹ́ni tó ṣaláìsí, ọ̀nà tí kò ẹ̀ gbà wá, ó sì ṣe everybody ní kàyéfì. Wọ́n wo bí gbogbo àgbáyé ṣe wá dìde lórí àbúrò ẹ̀. Ìwọ tó wá ní àbúrò, ó wá mú back seat, ó ò sọ kankan, wọn ò ṣe ní fura sí ẹ. Òun gbọ́dọ̀ láti jáde láti wẹra ẹ̀ mọ́. Ẹnu tí ń kún jù náà, ẹnu tí ń kún jù. Ok, ọmọ apá ọmọ apá ẹ̀ńgbọ̀n ṣọ́ọ̀tì pa bàbá Mohbad tó jáde tó sọ láti ṣọ́ọ̀tì pa.
Àbí ẹ wo bàbá Ahmad sìn,
Ah.
Ìwọ náà jáde jáde, fíra ẹ̀kọ́ wọn lọ́rùn. Ó di gbogbo jẹ́ sí wọn lọ́rùn ni wọn ò ní fẹ́ ṣe kankan bọ̀. Tó bá sì ń wà tó ń kárí bọnú, wọ́n ní upper hand lórí ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bá jáde, à lẹ́gbẹ́jẹ́ báyìí ló sọ pé tí n bá sọ̀rọ̀ o, kí ni kò òun náà ó ti mú back seat nìyẹn. Wọn ò lè fẹ́ ṣe kankan, oníkálukú máa sá fúrí ara ẹ̀ ni. So ẹjọ́ Aláàjì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bó jẹ́ pé kí ẹ interview ẹ̀ through phone call, a ní láti béèrè ìbéèrè tó pọ̀ lọ́wọ́ Blessing o.
kó dẹ̀ clear, kó dẹ̀ clear ara ẹ̀.
So kóun náà lè clear ẹ̀ kó lè wẹ́ra ẹ̀ mọ́. So ẹni ẹ àwọn tó sọ pé kó ṣe é bó ṣe ṣe yẹn, ta ni wọ́n? Ṣé o wà nígbà tí wọ́n ń wẹ̀? Ta ló pè ẹ́ pé àbúrò ẹ ti kú? Just fàkátì, kò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Àbí ọ̀rọ̀ yẹn ò le, ọ̀rọ̀ yẹn ò le.
Kí n dá sí nìyẹn o, ẹ ṣé gan o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni ayé kò tọ́.
Ẹ ṣé gan, ayé kò tọ́.
Àwọn èèyàn kan béèrè question lórí ìlà. Mo rò pé àwọn yẹn ṣe wọlé sórí ètò ni. Wọ́n ní kí ló sọ ṣe pé a ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ kankan àwọn kan tó wọlé sórí ètò.
Káwọn kan tó wọlé.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ wọlé sórí ìlà, níta ń try láti gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ tí Blessing sọ, reason tó fi lóun ju nylon dúdú sínú kòtò tí wọ́n sin Mohbad sí.
Kò tó sí bẹ́ẹ̀ ni.
Òun náà ni pé ó ṣàlàyé gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ṣe report. Daddy Mohbad láwọn ò fẹ́ pè tẹ́lẹ̀, à ń rò pé ọmọ náà yẹ kó pe bàbá wọ́n ní, ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró, àwọn náà rí i pé ọ̀rọ̀ aṣọ dúdú tí gbogbo èèyàn ń sọ yẹn, wọ́n láwọn rí i wípé àfi kí àwọn wo eré àyẹ̀ lóòótọ́. Wọ́n ló fa nǹkan tán ṣe wà force láti pè é, láti bá a sọ̀rọ̀ pẹ̀lú àbúrò àwọn.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ̀yin tẹ́ wá ṣe wọlé sórí ìlà, etí Blessing sọ fún bàbá ẹ̀ ni pé tí daddy Mohbad dẹ̀ report òun ni pé aṣọ tẹ́ ẹ rò pé òun jù, pé bóyá ẹ rò pé nylon dúdú tẹ́ ẹ rò pé òun jù yẹn, ó ní kẹ́ ẹ má lọ fojú irú tí Wùmí jù, pé kẹ́ ẹ má fi wo òun o, ipe tóun jù yàtọ̀ sí eléyìí tí Wùmí jù o.
Láìlọ́n dúdú.
Wọ́n ní Blessing ó sọ fún bàbá ẹ̀, daddy Mohbad ní Blessing sọ fáwọn wípé ibi tá a ti ń bọ́rọ̀ bọ̀, ẹ má gbàgbé, daddy Mohbad ní Blessing wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀bí wọ́n pé sójú aṣọ dúdú yẹn, wọ́n láwọn ò mọ̀ bóyá ojú aṣọ dúdú, àbójú ọ̀rá dúdú, àbójú nǹkan dúdú. Wọ́n ní ṣùgbọ́n àwọn máa gbégbèsè láti béèrè. Bàbá Mohbad dẹ̀ ṣe nǹkan tó dáa. Wọ́n dẹ̀ bí àwọn àti Mr Muiwa, wọ́n ló dẹ̀ ṣàlàyé fáwọn pé nylon dúdú tẹ́ ẹ rí tóun jù yẹn, n tó wà nínú ẹ̀ òun ni kànkàn tán fi wẹ̀ Mohbad, àtàṣọ tó wọ̀ pẹ̀lú bọ́ksà tó wọ̀, pé àwọn èèyàn kan náà dẹ̀ sọ fóun pé tí òun bá fi lẹ̀, àwọn kan tó lè kó, àwọn ìka kan tó lè kó kan tó lọ́ọ́ fi máa ṣoògùn náà fi ní kó ń dà sínú sàárè rẹ̀, ní tó ló ń jù síbẹ̀ nìyẹn. So kó tó di pa àwọn ìbéèrè míì tó bẹ̀rẹ̀ sí ní jáde. Hello.
Aláàjì, ẹ káàsán sà.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o, mọ́mí wa.
Yes sà, mo kí gbogbo ilé o, ìdílé sà, ẹ ṣé,
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
ẹ pẹ̀lẹ́ sà. Mo kí gbogbo ẹbí aláyọ̀ o.
Àwa nìyẹn.
Mo kí ayé bọ̀bọ̀ o.
Yes ma.
Aláàjì, mo kí yín special, ẹ kú gbogbo kó lè dáa tẹ́ ń bá wa ṣe.
Yes ma. Yeah. Yes ma.
Yes ma.
Ọlọ́run á túnlé àtọ̀nà tiyín náà ṣe o.
Àmín o.
Ọlọ́run á pọ́n yín lé o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Lágbára Ọlọ́run. Aláàjì, ọ̀rọ̀ gbogbo pé tá bá ti ń pè yín, tẹ́ dẹ̀ ń dá wa lóhùn, tẹ́ ẹ̀ sọ wípé kì í ṣáà ń ṣe àwa lábàá yín gbélé iṣẹ́ yìí kalẹ̀, ẹ̀ dẹ̀ mọ̀ bí tí gbogbo wa wà, tá bá dẹ̀ ti sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ tún padà tún wá fún wa lábọ̀, whether it is convenient for you or not. So mo dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn. Ọlọ́run á rá láàánú sí yín.
Àmín.
Àmín o.
Àwọn tó tara ti yín náà jáde, wọ́n á ráàánú gbà,
Àmín.
Àmín, àmín,
àní firú ẹ̀ gbà.
Àmín.
àmín ma.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lọ́sàn-án nípa ti Blessing, inú mi dùn pé bàbá Mohbad wọ́n jẹ́ yín nípè bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ lọ bá wọn pé ṣé òun ni àbó òun kọ́ èyí tẹ́ gbé wá lánàá, tó dẹ̀ sọ pé tán sọ pé òun ni. Number two, wípé ẹ wá bí wọn, ẹ tún wá rán wọn níṣẹ́, wọ́n dẹ̀ tún wá dá yín lóhùn again, bó tilẹ̀ jẹ́ pé alẹ́ lẹ tún sọ pé wọ́n tún dá yín lóhùn. But ohun tí mo wá fẹ́ sọ ni pé Alhaji, ó sadden mind tèmi wípé Blessing can do that. Tèmi lèmi sọ ọ bẹ́ẹ̀ ṣe máa fún wa lórí ọ̀fẹ́ lórí platform tiwa wípé opinion olúkálùkù ni, kẹ́nì
Bẹ́ẹ̀ ni, tọ̀dọ̀ ti yín nìyẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
kankan má dẹ̀ silent anybody.
Bẹ́ẹ̀ ni.
It's freedom of expression.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó kọ wájú sẹ́nìkan ló kọ sẹ́lòmíì.
Ìpapọ̀ ni.
Ìdí ni wípé kí ni meaning ni pé ó kó kọ̀ǹkọ̀ǹ, ó kó boxer, ó kó sínú nylon. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín?
Ó yé wa, à ń gbọ́ yín mà.
Ní ilẹ̀ Yorùbá culture, a lè wò bẹ́ẹ̀ pé kinní kan, but in the court of law, jáde out of it. But ibi tí mo wá ń lọ ní Alhaji, ní for the past 2 years or 18 months tọmọ yìí ti kú, tó dẹ̀ jẹ́ pé wọ́n lè gún ẹ̀, tó jẹ́ pé wọ́n ní number one person tó bàbá wípé àbúrò ẹ̀ ó ti kú.
Alhaji, àti sọ times without number. O tají wéré. Bóyá wá lọ o, we don't know, but èmi mọ̀ pé tó bá yá, gbogbo nǹkan tó ń ṣókùnkùn sí wa, ó máa hàn, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí i.
Àmín.
O tiẹ̀ wà ń bẹ̀ kó sọ fún bàbá pé, "Ah, nǹkan báyìí ni mo gbọ́ bọ̀, bàbá mi, ibẹ̀ ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ah, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀." You did not do that. Ìgbà tí bàbá ń jáde tán tiẹ̀ ń sọ pé bóyá ó jáde kó sọ pé, "Ah, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, èmi náà sọ fún condition báyìí ni bàbá mi wà, àròjù tó ẹ̀ ni." Ó sọ yẹn. Alhaji, up till today, you left your father alone fighting this cause. Alhaji, mi ì rí ibi tí homicide ti máa ṣẹlẹ̀. Lóòótọ́, a lè máa sọ pé a lè má fi Nàìjíríà wé ìlú òyìnbó, but ṣebí àwọn tó wà ń lu òyìnbó àtàwọn táwa Nàìjíríà, ẹlẹ́ran ara ni wà náà. Omi tí Ọlọ́run fi dá wọn ló fi dá àwa náà. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní abroad, àwa Nigerians, we are quick to react more than àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí. Àwa tí àwa jẹ́ pé ọmọ tiwa wà ní nǹkan ṣẹlẹ̀ sí, àwa fold hands wa. Ìwọ tó wá jẹ́ ó wá da bàbá ẹ, ó dá sí free, bàbá yìí nìkan wá ń dá ṣe wàhálà. Ó wá sọ pé ó sin nǹkan kan dúdú sínú grave àbí sínú ibi tán sin ọmọ sí. For what reason? Alhaji, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó bíbá yìí o. Nígbà tí bàbá Mohbad délé tán, ti rí ẹ̀jẹ̀ tán ní wọ́n pè wọ́n padà sí wípé ìsàlẹ̀ ni ọmọ yìí wà lábẹ́ staircase. Wọ́n láwọn rí wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti kí òwú sí lẹ́yìn etí. Ń bo ní ẹ̀gbọ́n ẹ̀ Blessing ló ti wá ṣa kọ̀ǹkọ̀ǹ tán fi wẹ̀ fún un? Ń bo ló ti rí boxer ẹ̀? Number two ni wípé tó bá, that means pé bóyá ó wà ń bẹ̀ nìyẹn. Tí ò bá wá síbẹ̀, ta ló kó fún un tí ò lè sọ jáde?
Tí gbogbo èèyàn béèrè náà nìyẹn.
Kọ̀ǹkọ̀ǹ àti boxer, Alhaji, tábàtẹ̀ fẹ́ yọ kọ̀ǹkọ̀ǹ kúrò pé wọ́n yọ kọ̀ǹkọ̀ǹ tó fi wẹ̀ fún un, but boxer tó ní wọ́n bọ́ nídìí ẹ̀, ṣé Muslim ni Mohbad ni tó ní wọ́n wọ jàlámíà fún, wọ́n ti fárùn ẹ̀?
Ó máa ga.
Then yàtọ̀ sí yẹn, boxer tó bọ́ nídìí Mohbad, Alhaji, it can be an exhibit in the court of law, because tó bá jẹ́ wípé instead of tóun fi sọ pé òun fi sínú nylon yẹn, ó lọ ó sọ sínú pé kínní gbogbo pé wọ́n lọ fi ń ṣe kínní yẹn, kì í ṣe pé a sọ pé kò sí culture. Don't get me wrong, please. No, I'm not denying that, but ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tó bá tiẹ̀ fẹ́ ṣerú ẹ̀, kì í ṣe níta gbangba. Àwọn àtàwọn family náà máa jókòó pé nǹkan báyìí ni. But as somebody that is at least òun náà wà enlightened, she's educated, boxer tí wọ́n mú yẹn, tí bàbá Mohbad sọ pé àwọn rẹ́jẹ̀ lókè, tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, boxer tán bọ́ lára Mohbad tóun sọ pé òun lọ sọ sínú nylon, òun lọ sọ sínú ibi tán gbé Mohbad sí, tó bá dé court of law, boxer yẹn gan is an exhibit. Wọ́n lè ṣe forensic kí boxer tó bọ́ nídìí ẹ̀ yẹn, because sharing sometimes, that is why that we have to speak up. Tó bá yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ jáde, a lot of things ló lè help wa láti unravel. But o dúró, olóòpá kankan ìpọ̀, o pa boxer pọ̀, o sọ sínú ẹ̀, and people asking mute. Alhaji, tó bá jẹ́ pé kì í ṣe pé àwọn èèyàn tún padà lọ review fídíò ìjọ tó ń sin Mohbad, kí la ṣe máa mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀? Then ẹ tún wá wo àwọn èèyàn ibi tó tún máa ṣírò ẹ̀ sí. If bàbá tó bí yín tó dẹ̀ rí wípé, ah, n tó ṣẹlẹ̀ yóò bá wọn lójijì ṣe ìṣọ́ wọn mọ nǹkan tó yẹ kán lè ṣe, tó wá bí Wùnmí tó sọ pé òun jẹ́yàwó wípé kí ló ṣẹlẹ̀, kí lẹ bá débi eléyìí, tí Wùnmí ní kán nìṣó kan lọ ro, tí bàbá yẹn ní àwọn ò mọ̀ ń pa ẹ̀, kò yá wọn sí, onígbàgbọ́ làwọn. So báwo lẹ ṣe fẹ́ wá má rí i pé ọmọ wọn ó lọ sọ nǹkan sínú graveside? If baba can say no, àwọn ò mọ̀ nípa pé onígbàgbọ́ làwọn, iṣẹ́ ìpè tán gbé fáwọn, àwọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, even though there might be people in the family tán lè ṣe é, ibi tí faith tí wọ́n rọ̀ mọ́ nìyẹn. Now ìwọ tó wá jẹ́ ọmọ wá take step yẹn, accepted pé bàbá Mohbad ò mọ̀, but ìwọ tó ṣerú ẹ̀, kí lórí tó sọ fún bàbá pé, "Daddy mi, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, àwọn nǹkan báyìí ló gbà mí nímọ̀ràn, mi ò fẹ́ ṣe o, but I was pushed to do it"?
Ọkọ tó ṣe é pé wọ́n ní kó wá fi lọ bàbá. Sọ fún wọn tó tẹ̀lé bàbá ẹ délé Mohbad pé kí ló ṣe ṣẹlẹ̀, kó ti lọ faraya kí bàbá tó débẹ̀. Bàbá ẹ wá tún wá take bold step tó jẹ́ pé nílẹ̀ Yorùbá wọ́n ní àgbọ́dọ̀ fojú rí àti wáyé àwọn ọmọ wa ní kárí, àgbọ́dọ̀ máa ti lọ wọn. Bàbá yẹn wá ṣe bẹ́ẹ̀, ó tẹ̀lé wọn débẹ̀. Àwa ń gbọ́ pé òfin kankan sínú nylon. Tí àwọn èèyàn bá cry out, you kept mute. Wàá sọ pé ó mọ nǹkan pa ẹ̀. Ìgbà táwọn èèyàn ti ń sọ kí at least Alhaji láti bí last week ní Tẹ́ni Ọmọlógo ti gbé jáde. You did not come out, and I don't think maybe you called your dad or you called ó pé bàbá Mohbad, yeah, daddy mi ni lóòótọ́, and it's possible maybe ó pè wọ́n. But Alhaji, to èmi, nǹkan tó ṣe yẹn, I'm a Christian. Christianity mi ò ní pé ibi tí Muslim bá wà, because nínú ìran mi Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pé ìṣẹ̀ǹbáyé nọ́gbà wọ́n wà ń bẹ̀. So kò sí ìran tẹ́ máa pè jáde tí ò ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àfi tá a bá fẹ́ kunra wa. But ibi tí faith olúkálùkù rọ̀ mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But nǹkan tá a wá ń sọ yìí, why would you, nígbà tí ọ̀rọ̀ case Mohbad ti jáde, ẹ bá wa challenge Blessing, ìgbà wo ló ti dìde, ló ti fún àbúrò ẹ̀? Èèyàn wà nílé ọkọ, it's not an excuse to me, it's not tenable. Nírú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kóun àti bàbá Mohbad máa lọ hand in hand ni. Whatever tó bá ń ṣe, ó yẹ kó suspend ẹ̀ ni, because you know why? All over the world, ẹgbọ́n nǹkan tí Ìyá Èkìtì sọ lánàá because of Mohbad case, ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo wa a máa fi ayọ̀ ká.
Àmín.
Ní agbára Ọlọ́run.
Àmín.
A ní ṣe lásán.
Àmín o.
The justice for Mohbad ó máa nípa nínú life everybody.
Àmín.
So if people around the world, they are standing up for Mohbad tí wọn ò rí rí, tí wọn ò mẹyẹ tó ṣú, but nítorí pé n tá a gbé fún ọmọ yìí ni ó dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ pé àwọn ẹbí òun máa dìde fún ìwọ tó wá jẹ́ direct blood, wá ló sàn kan sínú bẹ̀, ó dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ rí tí ẹnìkan ti sọ, kí ló fẹ́ fi wẹ̀ mọ́? Nobody will believe what you have said. Mo accept, mo gbọ́ explanation Jídé Babs o, please, but gẹ́gẹ́ bí mi ṣe ń sọ, kò sọ́ṣẹ́ tó fẹ́ fi wẹ̀ tó fẹ́ fi mọ́, because ìgbésẹ̀ tó gbé kó tó gbé, your father is there. Ìwọ tó pé bàbá pé ọmọ ti kú, o wá fẹ́ gbérù ìgbésẹ̀ yẹn, àwọn kan ló sọ fún ẹ, o sọ pé bàbá ẹ ló sọ pé kò ṣe, and you cannot call that man pé daddy mi ò nǹkan báyìí ni, kí lè ti rí sí i. Nísìnyí ohun tó ṣẹlẹ̀ ó ti tàbùkù bá bàbá Mohbad náà, ó tàbùkù ká faith tó ń gbé dání. Even àwa tá à ń jà fún justice pé àwọn á ní ẹ Ọlọ́run má jẹ́ kàn ṣe kò tán díẹ̀ sí wa, pé ẹ ṣebí tẹ bá ń sọ̀rọ̀ sí Wùnmí tí ẹ ń kọ́, kò sọ́ṣẹ́ tó fẹ́ fi wẹ̀ tó fẹ́ fi mọ́, because kì í ṣojú everybody ló ti gbé tó sínú nylon black bag yẹn, kì í ṣe ojú everybody ló ti kó sí, òun nìkan ló lè mọ̀ pé yes, nǹkan tó kàn dì sí ni. But what we are, kí ló pa ọmọ yìí? Gbogbo nǹkan tá à ń sọ sínú grave yẹn is not tenable in the court of law. Tó bá tiẹ̀ wà tenable, ẹ ti sọ sínú ibẹ̀ yẹn, ta ló fẹ́ rí? Nǹkan tí a lè lò láti fi ja ogun yìí, irú boxer tó mú yẹn, ah, daddy mi, boxer tó ń ṣe pé kìíní ni, tó o bá tiẹ̀ mọ nǹkan tó lè ṣe sí i, tó bá sọ, ah, daddy mi, nǹkan báyìí náà sọ, tó bá mu dání ní irú ọjọ́ èní, bàbá Mohbad, ah, ok, lára nǹkan tó ń sọ pé wọ́n ṣe leléyìí o, àkọ́kún dání ni o, torí àwọn nǹkan tó lè wúlò lọ́jọ́ iwájú. Then tẹ́ bá fẹ́ ṣe anything sí, tẹ́ bá ṣe in your own closet, it's different ball game, but níta gbangba tí olúkálùkù máa ní different interpretation. And ọ̀rọ̀ yìí ń lọ, ìwọ ò jáde, màmá Mohbad ò dìde, ẹ̀ ń lọ on your separate way. Àdúrà wà ń bẹ̀ níṣẹ́jú ẹ. Ẹ wo program tí chat Bukky Jesse Alhaji, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa jùsùn fún àwọn bàbá Mohbad nínú kíní wọn tó ṣe ń jọ Sunday. Àwọn kan rán wọn létí pé kán sọ fáwọn legal team wọn pé àwọn kankan wà tán lè fi fight back irú àwọn ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ. Then ẹ lọ wo interview tí màmá nọ́ọ̀sì ṣe, kẹ contrast pẹ̀lú evidence tí nọ́ọ̀sì tún lọ give ní last coroner inquest yìí. Ìyá yẹn dárúkọ wípé Whether she made a mistake or not, but ìyá nọ́ọ̀sì náà, wọ́n láti pé kó testify. Ó dárúkọ pé ìyá Mohbad wà ńbẹ̀ ńgbà tí nọ́ọ̀sì ń treat Mohbad. Ó ní Wùnmí wà ńbẹ̀, ìyá Mohbad wà ńbẹ̀, àbúrò Mohbad wà ńbẹ̀. Ẹ dẹ̀ lọ gbọ́ gbogbo nǹkan tí ìyá yẹn ń sọ. Ìyá yẹn ń sọ pé nọ́ọ̀sì sọ pé òun lọ sí Kútọ́nù nígbà tó ń pè é pé spending pè pé ọ̀rẹ́ òun kan kó wá treat ẹ̀, ó lọ fún admission. But ìgbà tó máa sọ̀rọ̀, wọ́n ló sọ pé òun wà ní Mile 2. Ṣọ́ọ̀ tí mo sọ yé yín? So ẹ lọ wo gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yìí, they are weighty evidences. Nǹkan tí ìyá nọ́ọ̀sì dẹ̀ sọ kò fabricate nǹkan tó mọ̀ ẹ́ sọ fún nìyẹn. At that point, wọn ì tí ì buy that nurse over. Ọ̀rẹ́ nọ́ọ̀sì gan náà, these are witnesses pé ọ̀rẹ́ òun lè gbẹ̀rí ẹ̀jẹ̀. Nǹkan tó tí ọ̀rẹ́ nọ́ọ̀sì sọ àti nǹkan tí ìyá nọ́ọ̀sì sọ, ẹ jẹ́ kó contrast ẹ̀ pẹ̀lú nǹkan tí nọ́ọ̀sì sọ. Ẹni tó ń sọ pé òun ò rí àdúrà, àwọn tó ń jọ wà nù mọ́tò àtìgbà tó ń dé hospital, kí lẹ ṣe mọ èèyàn ṣe máa jókòó sínú mọ́tò tí ẹ̀yin tẹ́jọ wà nù mọ́tò, tó o bá tiẹ̀ lè mọ̀ wọ́n from nowhere, wàá rí pé ẹjọ́ jókòó sínú mọ́tò. Driver tó wa mọ́tò níbọ̀ tẹ́ gbé lọ, ńbo ló wà? All these things, Alhaji, wọ́n stage manage kìíní ni, but immediate family play a vital role.
Bẹ́ẹ̀ni.
Blessing to come out. Ta ló sọ fún Blessing pé Mohbad ti kú? Ìgbà tó ń sọ fún, kí ló ṣe? Ńbo ló wà? Báwo ni kọ̀ǹkọ̀ǹ boxer, báwo ló ṣe dé ọwọ́ ẹ̀?
Ló fi jẹ́ pé òun ló lè sọ.
Those are key things that we should, yeah.
Òun ló lè òun ló lè dáhùn
Bẹ́ẹ̀ni.
Dá láti bí léèrè.
question yẹn.
Kò kàn lè jókòó kó fi bàbá ẹ̀ nìkan pé kí bàbá ẹ̀ kó máa dààmú kiri. Ẹ̀ ń rí stress lójú bàbá Mohbad, and some of the things tí bàbá yìí ń ṣe, àwọn kan láìpẹ́ yìí mo ti rí tí àwọn kan ti ń jáde fún wọn. Ṣé mo pa gbé wálé àná wípé àwọn kan sọ pé àpé tá à ń rọ̀ wọ́n pé kànjọ kan máa ń sọ òdì ọ̀rọ̀ mọ́, àwọn kan ti fi ń challenge wọn sìn wípé kọ́ máa tag àwọn ìjọ Sẹ̀lẹ̀ àbí Kérúbù tó ń wọṣọ funfun pé bàbá
Bẹ́ẹ̀ni.
Èwo ló tó kà ọ́?
Mohbad wọ́n fi aṣọ tán wọ̀, wọ́n fi ń sọ̀rọ̀ sáwọn yẹn.
Kí ló tó kà àwọn yẹn náà tó wà lẹ̀?
And yeah, and ṣe rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá Mohbad nìkan pẹ̀lú àwa tí Ọlọ́run yàn tí wọ́n wà nínú struggle yìí. Àdúrà àti Blessing, what are you doing? You left this man alone. Tó bá yẹ pé bàbá Mohbad ó ní mílíọ̀nù tó jẹ́ pé olókìkí èèyàn ni, tó bá mà ní ogún, tó bá yẹ pé òun ló papòdà, ẹ ní sọ pé kí Mohbad nìkan kó máa lọ pẹ̀lú property bàbá yẹn.
Ah. Bẹ́ẹ̀ni.
Èyí náà máa dìde pé bàbá kan náà ni. Ó wá délẹ̀ tán sì ní wá dáadáa.
Bẹ́ẹ̀ni.
It's appalling nǹkan tí àdúrà ń ṣe. He doesn't even behave like me ẹni tó ṣe. I just don't know. I hate to say this, but ó kàn máa ń touch heart mi ni pé irú ọmọ ìyá wo lélẹ́yìí?
Ọmọ ìyá Haúsá ni.
Tẹ bá tiẹ̀ sọ pé bóyá pé ẹ wo wàhálà tí bàbá ẹ̀ ṣe lórí yín, àwọn tí wọn mọ̀ wọ́n, wọ́n ń dìde, wọ́n ń jà lórí Mohbad. Ìwọ àdúrà, ó dẹ̀ ń lọ, òun bọ̀. Aláàjì sàmọ nǹkan tí mo gbọ́ recently nsìn, wọ́n ní Yomi Fabiyi, wọ́n ti lọ gbé ṣẹ́wọ̀n, wọ́n sọ pé àdúrà kọjá lẹ́yìn King White, wọ́n náà ti lọ arrest King White right now. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Because òun ló ń ṣe é tó fi ń dàbí pé wọ́n protect àdúrà tí ò fi lè jáde. Mo dẹ̀ gbọ́ pé wọ́n lóun náà tún ti jáde, ó lọ petition Yomi Fabiyi, bóyá yẹn nìyẹn náà fi wá jáde.
Níjẹta ẹ bóyá yẹn ló fi five back níjẹta.
According to nǹkan tí mo gbọ́, wọ́n ní wọ́n ti gbé King White. So ẹ má jẹ́ gbà yín lákòókò, Aláàjì. Ohun tèmi rí sí nìyẹn.
Ẹ ṣé gan ma.
Gbogbo pé ó lọ sọ nǹkan sí yẹn, for me that is not what is necessary.
Ẹ jẹ́ ti gbà náà.
Ohun tó necessary ni pé kí Blessing kó dìde.
Ẹ ṣé gan.
At what point ló gbọ́ ló pè pé àbúrò ẹ̀ ti kú?
Ẹ ṣé gan ma.
Ta ló pè é?
Ẹ ṣé.
Ìgbà tó pè é, kí ló ṣe? Àwọn ọmọ tí ó rí, she should come out and say it. And ṣó sọ fún bàbá Mohbad, àwọn tó advice ẹ̀, kí ni nǹkan tó ṣe?
Ok.
Because bàbá sọ pé àwọn ní àwọn láti ní aṣojú, which is true. Bàbá ẹ̀ tó wá sọ pé kó lọ ṣojú àwọn, even tó bá sọ fún ẹ, it's right thing to do. Now ó wá lọ ṣojú wọn, àwọn kan wá ń sọ fún ẹ pé kò ṣe lè, kò ṣe lè. Why can't you call your father and let him know?
Ẹ ṣé mọ́ mi. Ẹ ṣé mọ́.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma. Yes ma.
Thank you, sir.
Alhaji.
Kí ni ọ̀rọ̀ lẹ́gbọ́ tí Mrs. Abraham lọ? Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí wọ́n sọ ẹ pínpà tí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gidi.
Sẹ́rí ilẹ̀kùn, Alhaji o. Ilẹ̀kùn. Ẹ ó tọ̀rọ̀ ní gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ dẹ̀ mọ̀, níta ṣe ń sọ tí ò tí kú òun lẹ́ẹ̀ náà ni pé Blessing need to come out. Ó ní láti jáde láti wá sọ̀rọ̀.
Kó wá answer àwọn few questions. Eléyìí ò ń ṣe pé bóyá ọ̀rọ̀ pé bóyá ó fẹ́ mú tipa kó ṣe kinní kan, bóyá ó fẹ́ yí kinní kan lé lórí. No, ó kàn need láti tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan ni. Àwọn nǹkan yẹn náà dẹ̀ ní gbogbo nǹkan tá a ti mention yìí pé báwo ló ṣe ta ẹ. Ok, ẹ wo àwọn sìn, àwọn fẹ́ mú láti pé ta ló sọ fún ẹ, ta ló pè é pé Mohbad ti kú?
Especially kankan yẹn, báwo ló ṣe dánwò ẹ̀?
Báwo ló ṣe dánwò ẹ̀? Ṣó wà ń bẹ̀? Ṣé gbogbo àwọn nǹkan kan ṣojú ẹ? Ṣó mọ̀ ń pa ẹ̀? Kì í ṣe mímọ̀ ń pa pé ṣó ẹ pé bóyá ó mọ̀ ń pa kú tó pa Mohbad. Irọ́, àwọn nǹkan kan pé òkè, kí làwọn nǹkan tí wọ́n tún rí, kí làwọn nǹkan tó rí tó lè bá wa tàn mọ́lẹ̀ sí i? Sẹ́fínì.
Aláàjì, ẹ kó ètò Jídé Bánjé.
Yẹ wí tèmi.
Má bínú pé mi kí ẹ lánàá, má bínú ọkọ mi, ẹ̀mí à ṣe púpọ̀ ẹ̀ Wọ́n ní òwe Yorùbá, wọ́n ní ijó tó bá ti káyan káni lára là ń ṣùgbùdù ẹ̀jẹ̀ méjèèjì ń jó.
Àmì mà, àmì mà. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Mohbad yìí ó mọ múlàyà mi gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí à ṣe púpọ̀ ẹ̀ lókè.
Àmì mà, àmì mà.
Ẹ má bínú.
Ẹ ṣé gan mà.
Ẹ o ẹ TJ ayé bọ̀bọ̀, mo kí gbogbo yín o.
Wọ́n ń gbọ́.
Gbogbo ẹbí QH Radio, mo kí yín. Ẹ jọ̀ọ́, kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo fẹ́ kọ orin kan fún Yèyé Ọ̀kín àti ẹnjìnìà Akínọlá bí mi ṣe gbóhùn wọn lórí ètò, kò dùn mọ́ mi nínú.
Wọ́n ń bọ̀ láìpẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tàlà ó lọ rán, tàlà ó lọ bẹ̀.
Orin Èkìtì sì máa ń dùn.
Tàlà ó lọ bẹ̀ sí Yèyé Ọ̀kín wa kó má ṣe bínú wọn.
bínú
Ẹ máa lò.
Tàlà ó lọ rán, tàlà ó lọ bẹ̀, tàlà ó lọ bẹ̀ sí ẹnjìníà wa kó má ṣe bínú wọn.
Gègé. Ó fẹ́ jọ ìlú tí wọ́n máa lù sí, ó fẹ́ jọ kòtò ayé.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wọn mọ múlàyà mi ẹ̀ kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ èèyàn bá a ṣe jọ ń gbóhùn ara ẹ̀, ó dùn mọ́ wa nínú. Ká dẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má pè sórí direct call kẹ́ má bàa jà call ẹ̀ tó sọ̀rọ̀.
Kò fàì so bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀
Yes ma.
Ẹ̀yin tẹ́ ń pè sórí direct call yẹn, má pè sórí direct call, ẹ dákun.
Ọ̀rọ̀ yìí ó pẹ̀rẹ̀jẹ̀ ti jẹ o, wọ́n ní
Okay, no.
Wọ́n ní ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Ó buyọ̀ sí o.
Iṣó rèé, kò ṣeé má so, iyọ̀ ní kò ṣeé tú dànù. Ọlọ́run àṣàbá yanjú gbogbo ẹ̀. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti Wùmí ni pé ní ṣebí òun ló pe bàbá ẹ̀ pé wọ́n ní Mohbad ti kú, pé kí bàbá ka sára o. Alice, ibi òkú yẹn ló yẹ kí bàbá bá Mohbad, ló yẹ kó bá Blessing náà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, Blessing ló yẹ kó fídíò àtẹ̀jẹ̀ tán náà rí o. Ẹ̀jẹ̀ yẹn nìsín ìbá ṣe káńtà wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Torí ojú bàbá ti block, kò tẹ pé kó kàn fídíò, kò lè wá sí memory wọn àtọ̀ bẹ̀tì. Irú Blessing yẹn tó bá wà ń bẹ̀, òun ní bá fídíò gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ok, Blessing lòun kó boxers kọ̀ọ̀kan, ṣé ó wà ń bẹ̀ ni bí nǹkan táwọn èèyàn béèrè? Ṣé Blessing wà ń bẹ̀? Ok, tó bá wà ń bẹ̀, irun orí Mohbad àti irun abẹ́ ẹ̀ tán fá, kí ló dé tí ò ṣe gbà á lọ́wọ́ wọn? Ó yẹ kó gba irun orí Mohbad mọ́, torí a gbọ́ pé wọ́n fa orí ẹ̀, pé wọ́n bá àfa ń bẹ̀, àfa ti fa orí ẹ̀, wọ́n dẹ̀ wọ jàlámíà sí ọrùn ẹ̀. Mohbad ò dẹ̀ kì í ṣe Muslim, a kàn gbà pé ọ̀nàkọ̀nà náà lè gbà sí i. Muslim gan tán dẹ̀ bá ń bẹ̀, ṣé wọ́n ti mọrú wọn tó wọ̀n sára ọmọ yẹn ni? Ṣé táwọn fúnra wọn bá wà ń bẹ̀, ṣé táwọn fúnra wọn bá wà ń bẹ̀, ṣé wọ́n ní rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́jọ́ yẹn? Ó ṣẹ̀ wá sọ pé wọ́n gbé bọ́sà ẹ̀ fún, wọ́n gbé kankan ẹ̀ fún, wọ́n gbé. Àmọ̀ pé ayé wà o, ọlọ́mọ jẹ́ káyé mu wọnú Blessing yẹn àtọ̀ ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀. Ok, náà sì ní tiẹ̀, ẹ̀rín gbogbo wọn kàn ń pa mí, ẹ̀rín gbogbo wọn ó ń pa mí ni. Ṣé gbogbo wọn kàn ti gbàgbé ọ̀rọ̀ tán ti sọ tẹ̀yìn wá ni? Gẹ́gẹ́ bí nǹkan tí ìyá mi tó sọ̀rọ̀ tó ṣẹ̀ parí ọ̀rọ̀ tán nìsín tó sọ, òótọ́ náà ní èèyàn mẹ́rin ni nọ́ọ̀sì lòun bá ń bẹ̀. Ó ka àdúrà mọ́, ó ka Wùmí, ó lòun bá Wùmí ìyàwó Mohbad, ó lòun bá ọ̀rẹ́ Mohbad méjì kan, ó lòun bá àdúrà, Ó lòun dẹ̀ bá PA. Ok, ìgbà tí nọ́ọ̀sì wá dé ilé ẹjọ́ nìsín, ó lòun ò rí àdúrà ń bẹ̀, kò rí àdúrà ẹni gangan tó súnmọ́ Mohbad bí iṣan ọrùn àti bí pátá tá a wọ̀ sí àtẹ́lẹ̀dí wa, kò rí bẹ̀tẹ̀, kò mọ́, kò rí. Ó rí PA, ó mọ PA. Ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé wọ́n ní Kútọ́nù lòún wà ńgbà tán pé òun. Tó bá jẹ́ pé lóòótọ́ ni sickness tí Mohbad sick tó terrible bẹ́ẹ̀, ṣé ó yẹ kán lè dúró de nọ́ọ̀sì tó wà ní Kútọ́nù
tó wà ní Kútọ́nù
fún 24 hours.
kó tó di pé wọ́n tì tiẹ̀ fún 24 hours?
N tó fi bọ̀rọ̀ jẹ́ nìyẹn.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀.
Kéèyàn máa kú lọ báyìí, kéèyàn máa kú fún 24 hours.
Àbí ṣé wọ́n ti ní gbé Mohbad dìgbàdìgbàdìgbà, torí wọ́n ní hospital méjì ló wà ní tòsí ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn.
Kódà kó jẹ́ pé Jésù ní nọ́ọ̀sì yẹn, èyàn àti ẹ̀kọ́ fẹ́ gbé lọ sí hospital kan náà pé kí Jésù tó dé, kí akẹ́tì ẹ̀kọ́ máa tọ́jú ẹ̀ lọ náà.
Ó di kéèyàn wà nílùú òdì kejì, kò ní kéèyàn wà nílùú òdì kejì.
Àwọn ilé dúró di dókítà láti Ghana gan.
Tára ẹ̀ ò dá, ẹ mọ̀ pé orí gbogbo wọn ò jọ pé papọ̀. Tí ká bá rojọ́, kì í ṣe ká ló máa dá o.
Dá ìyá mi.
Bó ṣe rí nìyẹn. Tí ká bá rojọ́, kì í ṣe ká ládàá kán má dẹ̀ fi nu everybody. Gbogbo wa la mọ̀ ń jẹ.
Ó ń dùn lẹ́nu wa.
Gbogbo wa la mọ̀ ń jẹ. Wọ́n ti gbàgbé pé gbogbo ẹjọ́ wọn tán ti rò tẹ̀yìn wá, ẹjọ́ yẹn ló máa jẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí fún wọn. Eléyìí tàṣẹ̀ wá rò wọ́n yẹn, everybody ò gbá wọlé náà, wọn gbá wọlé. Eléyìí tán ti rò tẹ̀yìn wá ní fresh.
Ó làbálù. Ashley Yorùbá ni.
Ó ti tó ẹ̀rí pọ̀rọ̀ ńlá nìyẹn.
Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ kékeré. Ọ̀n béèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀ kékeré báyìí níbi tá a bá dé yìí. Alájì.
Ń gbádùn yín, ẹ máa bá láyé.
Gbẹ̀gẹ́dẹ́ gbẹ̀gẹ́dẹ́ máa gbiná.
Ọ̀rọ̀ ilé rèé, ó sì máa jáde.
Ó sì máa jáde.
Justice á jáde.
Ó máa jáde torí wípé ṣe rí pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú pé a fẹ́ representative for now.
Hello sir.
Hello, ìyálóde wa.
Ẹ káàsán o, ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ẹ káàbọ̀.
Iṣẹ́ yín á lérè o, ẹ kú gbogbo ìgbà o.
Àmín.
Àmín mà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o. Ẹ kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà ẹ o. Lórúkọ Jésù.
Àwa ni.
Àwọn máa fi Jésù náà sí.
Bẹ́ẹ̀ ni à.
Ti sísá yín, ti sísá yín tó wà lábẹ́òkúta.
Ìyá Adéọlá.
Ẹ̀yin ti ìyá Adéọlá. Tó nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣé ẹ rí tèmi, mi ò ní sọ púpọ̀. Nǹkan tí màá sọ ni wípé ṣé ẹ rí nọ́ọ̀sì yẹn tí wọn ò bá ní ẹni tó máa, tí bọ̀dá Yomi ò bá ní, ó tiẹ̀ máa ní àmì tó máa lọ gbé. Tán ò bá ní àbá wọn ṣokùnfà ẹ̀ lẹ́kọ̀ọ́, wọn á lọ kidnap ẹ̀, wọ́n á gbé lọ. Tán bá gbé, tán bá na òun gan dáadáa, á sọ. Ṣé rí láàrin bàbá ìyá Mohbad àti ẹ̀gbọ́n Mohbad àti àdúrà, wọ́n mọ nǹkan tó ṣe Mohbad. Now bàbá ẹ̀ lè máa ṣe kámi kàmí kámi, bàbá ẹ̀ náà mọ ẹni yẹn, àwọn ọgọ́ wọn tí ì fẹ́ sọ jáde ni. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí àwọn gangan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó wà bẹ́ẹ̀, torí ṣé mọ̀ pé ìgbà tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni yẹn tó lọ sí inquest yẹn, ó nígbà tó fẹ́ dé ọ̀dọ̀ orí màmá Mohbad pé ẹ pé àfi màmá Mohbad pé wọ́n pa mọ́ lẹ́nu. Ìyá ẹ̀ dẹ̀ ti sọ pé ìyá Mohbad wà ń bẹ̀, àbúrò ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀. Torí tí ẹ̀gbọ́n ẹ̀ ò bá wà ń bẹ̀, ibo náà ti kó gbogbo nǹkan tó kó lé lọ́wọ́ tó lọ jù sínú kòtò ẹ̀gbọ́n ẹ̀? Ibo náà ti kó sílẹ̀ tó lọ kó sínú kòtò àbúrò ẹ̀? Ibo ló ti kó? Ibo náà ti fún un? Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àti ìyá Mohbad o, àti Wùnmí, àti kí náà ti ń pè, àti ẹ̀gbọ́n Mohbad àtàbúrò ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èèyàn burúkú láyé lọ́run ni wọ́n. Ẹni ibi tó dẹ̀ ń pọn wọ́n wẹ̀ ni wọ́n. So ìjọ tí ìbùkún tó bá wá, bí rètí dẹ̀ lórúkọ ẹ̀ ń jẹ́, tó bá wá, ẹ bá wa bí léèrè ìpè, ṣé o fẹ́ sọ fún wa pé o ò mẹ́ni tó pa ẹ̀gbọ́n ẹ̀ ni? So ńgbà tí ọ̀rọ̀ bá mú wọn dáadáa, Tí Yomi bá débi tó ń lọ dáadáa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àti yàmù, torí pé àwọn eléyìí, torí nǹkan tó ń yà mí lẹ́nu wípé wọn ọ̀rẹ́ nìkan bá sọ̀rọ̀ wọn, àwọn tó jẹ́ content creator lásán ní Èkó, wọ́n ṣe investigation, àdéhìí nǹkan tí wọ́n ń ṣe náà. Wọ́n ṣe investigation, àdéhìí wọ́n mú àwọn tó yẹ kó mú náà. Wọn kì í ṣe ọlọ́pàá o, wọn kì í ṣáàmì, wọn ń ṣe kankan o. Content creator lásán, wọ́n mọ bó ṣe ń múyàn. Wọ́n dẹ̀ ń gbé iṣẹ́ tó dáa jáde jọ ọlọ́pàá gan lọ. So kí ni wọ́n máa sọ pé wọn ò ní jẹ́ ẹ ìgbà tí ìgbà níjà yẹn tó sọ pé Ìbùkún ò bá wọn sọ̀rọ̀? Ṣé ńgbà tó ti dójú ṣúṣú sí, ṣé fúròlà, ṣé wọn ò pé bọ́n ṣe pé Ìbùkún yẹn tó bá wọn sọ̀rọ̀ bí ìrètí ló lóun jẹ tó ń ṣe pé òun náà máa wá bọ́n ṣe máa rí àdúrà. Tó bá gbé àdúrà tó ń gbé kán lọ sílé ọkọ Ìbùkún, kán lọ gbé. Bọ́ọ̀ bá tiẹ̀ rí àdúrà gbé, Ìbùkún wà ní ọkọ ẹ̀, kò sá kúrò. Kán lọ fi àmì gbé Ìbùkún, kán gbé pamọ́ fúnjọ́ 2. Tó bá tọ́jú ẹ̀ fúnjọ́ 2, Ìbùkún máa sọ ẹni tó pa àbúrò òun, ẹni tó sọ fún wípé àbúrò òun ti kú, ó máa sọ gbogbo nǹkan tó dẹ̀ rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló máa sọ. Dẹ́ẹ̀nì kejì tó máa mú òun náà ni nọ́ọ̀sì, torí yẹn ń sìn yìí, ó ń sọ̀rọ̀ sókè, ó ń sọ̀rọ̀ sísẹ̀ sísàlẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ ti sọ gbogbo nǹkan tó yẹ kó sọ, kò sọ jáde. Tó bá gbé Ìbùkún, ṣé wọ́n ṣé àbúrò Mohbad kò wà, wọn ò lè rí mú, ó wà nínú ìwò kankan bọ̀. Ìbùkún gbé nínú ilé ọkọ ẹ̀, tó kọ́ lọ gbé nínú ilé ọkọ ẹ̀, kọ́ lọ tọ́jú ẹ̀ síbì kan, ó máa sọ̀rọ̀. Tó bá jẹ́ mi lèmi bí àwọn ọmọ méjèèjì yẹn, bàbá wọn ti sọ̀rọ̀ láti jọ ìtorí mo mọ nǹkan tí máa ṣe fún wọn tí wọ́n máa fi sọ̀rọ̀, torí mi ò gbà kí wọ́n pa ẹ̀gbọ́n, kọ́ pa àbúrò wọn àtẹ̀gbọ́n wọn báyẹn, tó jẹ́ pé láti ẹ̀ gbàgbé pé ọmọ ológo kò ń ṣe ọmọ ológo. Èmi kò bọ́ jẹ́ pé Mohbad náà ni, tó bá jẹ́ Mohbad tó lówó jù ọ̀nà náà, tó bá wà ń bẹ̀, tí wọ́n bá ń pa àwọn ẹ̀gbọ́n àbábúrò ẹ̀, tí ò bá jẹ́wọ́, nǹkan tí máa ṣe fábúrò ẹ̀ náà ni máa ṣe, torí pé òbí ò jù bí lọ. Bá ṣe bẹ́rù la bọ́ wọn. Ká gbàgbé pé ọmọ ológo kì í ọmọ kan, ọkùnrin ọkùnrin, obìnrin kiri kan, ọmọ ní ọmọ. Tí ò bá ṣe tọ́jú ọmọ, tọ́lọ̀ bá ṣe kádàrá oníkálukú yàtọ̀tọ̀. Ṣé wọn tí mi sọ ìtì yẹ yín? Sọ ẹ gbàgbé pé kíní pé wọn ológo, ẹja gbàgbé ẹ̀. Ṣé apart from ògo àgbógo, ṣé kìí ṣe ẹ̀jẹ̀ ló wà lọ́rùn ẹ̀? Ṣé bí vein ẹ̀jẹ̀ tó ń ràn nínú vein Mohbad ló ń ràn nínú vein wọn? So kí bàbá pa gbogbo ẹ̀ tí ṣe rí ìrètí yẹn àbí bòkun ló ń jẹ yẹn, òun gangan gangan gan, ó yẹ kán lọ ilé ọkọ ẹ̀ easy láti inú. Tọkọ ẹ̀ bá sọ̀rọ̀, kan mú ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀, kó gbé ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀. Nígbà tó bá gbé fún ijọ́ 2 lásán, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, àmọ́ ẹni tó pa Mohbad wọn sọ pẹ̀lú gbogbo ìbúra tó lọ bú yẹn, yẹ̀yẹ́ ni gbogbo ẹ̀, kò débi kankan.
Ẹ ṣé gan ma.
So èmi ò ní sọ jù báyẹn lọ.
Ẹ ṣé, àdúpẹ́ mà, ẹ ṣé gan ma. Alhaji, ọ̀rọ̀ yìí ó le ju bá a ṣe rò ó lọ bọ̀, kó tún wá lé náà.
Ṣùgbọ́n bó ṣe ń lọ yẹn, a máa débi tá à ń lọ.
À ń débẹ̀, a ti rí ọ̀gangan ọbẹ̀, èèyàn tó máa líìdì wa wọbẹ̀ là ń wá báyìí sìn. A dẹ̀ títí wá rẹ́ni tó máa líìdì wa, kọ́ wá jẹ́ kẹ́niyẹn líìdì wa ní wàhálà báyìí.
Ah, ẹni tó tiẹ̀ ń lọ ń lọ, ẹgbẹ́ àwọn èrò pọ̀ lójú ọ̀nà.
Ah,
So bí a ṣe ń gbọ́ pé àti lè sọ bẹ́ẹ̀ torí àwa máa ń fẹ́ slow ká tó sọ̀rọ̀.
àti lè sọ.
Bá a ṣe ń gbọ́ pé wọ́n ti arrest King White.
Information tó ń wọlé, tó ń kàn ń wọlé, àti confirm
Bọ́n ṣe ní bọ́n ṣe ní King White, Àdúrà, Dàmọ́lá, tánà ti arrest àwọn mẹ́tẹ̀ẹ̀ta. À ń gbọ́ ní àwọn tí a máa later confirm ẹ̀ nígbà tá a bá kúrò lórí ètò, òun la máa confirm ẹ̀.
àti confirm.
So now, ní tí a dẹ̀ máa confirm náà ni pé ṣé lóòótọ́ ni tó bá wá kó wọn, àsìkò ìlà àwọn amọ̀ṣẹ́ tọ́lọ́pàá ń ṣe. Tá a bá tó wá gbọ́ pé kó tó dago 5 rọ̀lẹ́ yìí, wọ́n tún ti kó gbogbo wọn lè padà.
Wọ́n lọ sínú ni.
Ó túmọ̀ sí pé wọ́n lọ sínú nìyẹn o. Bí ìgbà téèyàn gbààwẹ̀.
Wọ́n fẹ́ kọ́ jáwèé, wọ́n á kó wọn lé pé wọ́n kó wọn síbi kan.
Because ó gbọ́dọ̀ ọ̀rọ̀ yìí máa débi tí ó lágbára sí.
Alhaji, àníṣe a máa rí justice, ọkàn mi balẹ̀. Ṣẹ́rí bàbá mi ti máa ń sọ̀rọ̀ kan, wọ́n ló lè pẹ́ but justice àjáde gbógun mi, wọ́n ló lè pẹ́, àmọ́ tá a bá wá rí justice, Ìyà tó máa jẹ ọmọ ẹlòmíì nígbà tí justice Ọlọ́run bá máa dé. Ah, Alájì, tẹ bá rí yàn títí, ẹ má bàa káànú o, torí n tó ti fọwọ́ ara ẹ̀ falẹ̀ rẹ̀ lórí. Irọ́ lóòótọ́ ni, Alájì, kì í ṣe gbogbo àwọn èèyàn tá bá rí títì tí yà bá ń jẹ ló yẹ ká máa ṣàánú fún un, torí wípé ẹlòmíì wà, ọwọ́ ara ẹ̀ báyìí ló fi rí ìyà yẹn torí ẹ̀ falẹ̀ rẹ̀ lórí. Gẹ́gẹ́ bí nǹkan tẹ̀tẹ̀ tún sọ lẹ́ẹ̀kan, ẹni ẹlòmíì wà, bàbá jèso eyín ọmọlẹ́yìn nǹkan fine, àmọ́ àwọn bàbá yẹn náà kọ́ ṣàánú ajé, kọ́ ro tàwọn ọmọ tiwọn.
Kán tó jẹ̀jẹ̀kújẹ.
Kọ́ tó jẹ̀jẹ̀ kú jẹ.
Àbẹ̀wò ló ń jẹ òfo.
Alájì, kọ́ ló ń ṣàánú, kọ́ yé jẹ̀jẹ̀ ìranù kiri àdúgbò, àmọ́rọ́ ni wọ́n ṣàfẹ́ jẹ gbogbo ẹ̀. Kọ́mọ tó jogún máa jọgbọ̀n, kò sí wàhálà, ẹ máa jẹ́ ǹṣó. Nígbà tó bá máa fa ibà fún yín, tẹ máa wà nínú sàárè tó jẹ́ wípé ẹ máa wish láti padà wá sílé ayé wá tún àwọn nǹkan kan ṣe, bọ̀wọ́ Ọlọ́run ò ní fún yín láǹfààní ẹ̀. Ẹ wá rí n tẹ fi ọwọ́ ara yín fà, nítorí wípé ìyà lẹ fà lé àwọn ọmọ yín lórí. Alájì, a máa rí justice. Màá rọ Blessing pé kó jọ ọ́, níbikíbi tó bá wà, kó jọ nítorí tọ́ lọ́hùn àfọlọ́wọ́n ọba bẹ́ẹ̀ ni. Eléyìí kì í ṣe pé bóyá wọ́n fẹ́ drag ẹ̀ àbí nǹkan kan. Ó kàn ní láti tanná sáwọn nǹkan kan ni. Ṣẹ́rí àti gba ṣe gẹ́gẹ́ bí nǹkan tèmi sọ, èmi gba gbogbo nǹkan tí bàbá sọ on a behalf ẹ, aṣọ ni, kọ̀ọ̀kan ni, boxers ni, èmi gbà. Àmọ́ akọ̀ láwọn béèrè kẹ̀ẹ̀kan tó kọ̀ máa bọ́ ta wá sọ wípé ókè, bí mo ṣe rí gbà rí, bí mi tí mo mọ̀ rí, ó tán. Eléyìí ò ń ṣe pé bóyá wọ́n fẹ́ ba ilé ọkọ jẹ́, wọ́n fẹ́ ba kinní kan jẹ́, ẹbí ẹ̀ mà ní nǹkan ṣẹlẹ̀ sí i. So tó bá jẹ́ pé òun ló kú tí Mohbad wá ń sọ pé ìyàwó mi ò gbọ́dọ̀ bá mi lẹ́nu kinní, báwo ló ṣe máa feel? Tí nǹkan bá ṣe òun fúnra rẹ̀, tí Mohbad tó dẹ̀ jẹ́ pé Mohbad wà láyé, kó wá sọ pé ìyàwó mi ni ẹ mo torí pé mo ti marry, mi ò wá fẹ́ kí nǹkan kábùkù kankan ta bá ìyàwó mi, èmi àti ìyàwó mi, kò lọ́dọ̀ tèmi kò make sense. Ẹbí ẹni, torí pé tó bá jẹ́ pé Mohbad, tó bá nígbà tí Mohbad wà láyé, tó bá ní problem, rántí wípé Mohbad ń bẹ, bí ò tiẹ̀ solve gbogbo ẹ̀, at least bóyá 50% àbí 40% tó ń bẹ gbé ń bẹ. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kó jáde kó sọ̀rọ̀, torí wípé ọ̀rọ̀ báyìí làwọn èèyàn fẹ́ gbọ́. Kì í ṣe pé kó wá tún wá dọ̀la kẹtù wá máa tọ̀nù gbogbo ẹ̀, kẹtù wá sọ gbogbo wa di wèrè kalẹ̀. Ẹ rántí wípé ẹni tó kú, Mohbad tó kú, Balógun kọ́ ló ń jẹ́ o.
Ah, Balógun kẹ.
Mi ìròbó ń jẹ́ Balógun, mi ìrẹ̀rù bí mi ìrántí sọ́ni ẹ̀ pé ó papọ̀ mọ́ Quadri Hamzat.
Ah ah, ń bò.
Bó pẹ́ bóyá, àwa máa move on pẹ̀lú programu tiwa, torí wípé iṣẹ́ tiwa, àwa ti fi iṣẹ́ tiwa lẹ̀, àfiṣẹ́ wa lẹ̀, àfi gbogbo nǹkan wa lẹ̀, àfi full programs wa lẹ̀ pátápátá, a dedicate time wa fún wípé a fẹ́ rí justice.
Hello. Hello ma.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ lọ́ba ló ń sọ̀rọ̀.
Mọ́mí lọ́ba.
Bẹ́ẹ̀ni, èmi mò ń pè láti Monday.
Ok.
Èmi wò, mo fẹ́ fún gbogbo ẹ̀yin tí wọ́n ètò ní petition sìn.
Ah, ẹ mà ṣeun.
Petition, ọmọ àdúpẹ́, mi gan ti ń wá tipẹ́.
So ẹ ti rẹ́pì láti
Ọmọ ìlú wo ni?
Ẹ̀ nǹkan ni ò ní gbà.
Ta lẹni kò ní gbà á?
Akéwì.
Ah, akéwì tiẹ̀ sí bímọ tiẹ̀ wù ú yẹ lè gbà á. Ok.
Ok.
Ọ̀ya, ṣé àwa nìkan àbí àti gbogbo fans?
No, ẹ̀yin nìkan, but akéwì ò lè gbà mọ́.
Ok.
Ó gbọ́dọ̀ ní ojú. Ó gbọ́ nǹkan tẹ́ sọ ń pa tí bàbá Mohbad sọ.
Ẹ̀hún tí Blessing ní òun sọ fún bàbá ẹ̀ kọ̀ọ̀kan aṣọ pẹ̀lú bọ́ksà tí òun wà bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà ni àwọn èèyàn béèrè tí wọ́n fi ní àfi kí wá ṣàlàyé ibo ló ti rí.
Wọ́n máa fi ṣòkòtò sí i, ṣé wọ́n lè lo ṣòkòtò?
Ẹ bọ́ksà ni wọ́n fi sí àtàṣọ.
Ẹ̀ wọ́n sì lè lo ṣòkòtò. Ẹ sọ fún bàbá Mohbad kí wọ́n wà ní ìsàn. Then tẹ bá fẹ́ ṣe interview pẹ̀lú Blessing, ẹ̀yin lè ṣe fídíò call pẹ̀lú ẹ̀, kó má jẹ́ pé ẹlòmíì ló máa gbé fún yín.
Kò tí ì di fídíò.
Ok, good idea, good idea ni. Ẹ DJ Babs, ṣẹ́gbọ́n tí mọ́mí sọ?
Ẹ ní ìdúró
Mo gbọ́.
Wọ́n ní tí a bá gbójú rẹ̀ síta fún gbogbo èèyàn, wọ́n làwa ní láti ṣe fídíò káwa rí ojú ẹ̀ pé òun là ń bá sọ̀rọ̀.
ẹ ní
Ok, idea ni.
àwa èèyàn à ní ìdúró ojú ẹ̀ kí ẹ̀yin rí kẹ̀dẹ̀ wá fún wa ní ààbọ̀.
Ok.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mà.
À ń gbọ́ yín mà.
Kẹ́yìn rí ojú ẹ̀ kẹ́ bá sọ̀rọ̀, nǹkan tó bá wá sọ fún yín ni kẹ́ wá sọ fún àwọn èèyàn.
Kò sí wàhálà.
Because tó bá jẹ́ aṣọ ọmọ ìkókó ni wọ́n fi sí nylon, èèyàn á mọ̀, èèyàn wá ní kan tó wà bẹ́ẹ̀ ìgbà tó ń wẹ̀ ń kọ̀ọ̀kan lọ́tún fún ní aṣọ ẹ̀, lọ́tún fún bọ́ksà ní nylon yẹn kọ́ wà ní ìsọ̀.
A máa.
So kẹ́yìn ṣe fídíò call pẹ̀lú ẹ̀, kọ́ má gbé fóònù fún ẹlòmíì lẹ́yìn máa fi hàn pé ló ń bá yín sọ̀rọ̀.
Ok, ṣé ẹ ti rí idea tí mọ́mí mú wa?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò ní láti wá sí orí ẹ̀rọ kínní yín kẹ́kọ̀ọ́ wá ní ojú ẹ̀, kẹ́kọ̀ọ́ wá fún wa lésì. Àwa máa trust yín ju bàbá Mohbad lọ bá ṣe wà.
Kódà gan lè má bá sọ̀rọ̀ lórí fídíò call, tèmi á máa rí báyìí, tẹ́yìn ò dẹ̀ ní rí.
Kẹ́yìn wá fún wa lésì, kò ní ìdí pé gbogbo wa kárí ojú ẹ̀ tó bá jojú ẹ̀ ló fi ń pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, ó ti yé wa mọ́mí.
Ẹni kó má gba ẹnu bàbá wọn sọ̀rọ̀ mọ́. Ọ̀ọ́ ṣé ẹ̀yin wo ẹ̀ mọ̀ bóyá òótọ́ ni bàbá pè ẹ mọ̀ nǹkan tó bá sọ fún yín ni.
Ok,
Ṣẹ́rin, ó ní case kan, ó kí n introduce ara mi díẹ̀. Ó ní case kan tí àwa handle ń bíbà ní ibi tí mo wà kó tó di pé wọ́n transfer mi wá sí bíbà. Wọ́n lọ rob bank níbẹ̀, but àwọn tó lọ rob yẹn, sìgá tí wọ́n mu ni wọ́n sọ sílẹ̀. Ìyẹn dẹ̀ ni a fi mú onítàn tó commit crime yẹn.
Ah, ṣìgá.
Sìgá lásán.
Ṣìgá.
Wọ́n wá sọ, wọ́n mú tán, wọ́n wá sọ sílẹ̀.
Ọlọ́mọdé àṣì ṣìgá.
Ìyẹn ni a mú ta fi lọ ṣe test, ta fi mọ̀ pé ókè o, àwọn èèyàn báyìí ló ṣe kínní yẹn.
Èèyàn báyìí ni. Ah.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe rí. So ń pé òun tó ń pé òun sọ bọ́ksà, òun sọ aṣọ, òun sọ kọ̀kọ̀kọ̀ tó wà ń bẹ̀ ni. Ìyẹn gan wọ́n ti gé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sẹ́sà ara wọn. That means ó wà ń bẹ̀, ìtumọ̀ ènìyàn, because wọn ò lè dúró díẹ̀ kọ̀ǹkọ̀ tó ní wọ́n fi wẹ̀ fún ọmọ tó fi aṣọ tó wọ̀, bọ́ksà, ṣòkòtò ńkọ́, tó bá ní wọn fẹ́ lò ó káwọn kan má lọ ṣe burúkú. Ó yẹ kó fi ṣòkòtò sínú láìlọ́ọ̀nù yẹn náà nà. So ọ̀rọ̀ tó báyìí lọ sà.
Ok mọ́mí, ẹ ṣé gan-an ni mà, ẹ ṣé gan mọ́mí. So idea kan ni mọ́mí tó ti mú wá yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello, hello,
Hello. Hello, sir. Ẹ káàárọ̀.
aunty and lọ́ọ̀yà, ah, lọ́ọ̀yà DJ Babs wọlé.
Àwa nìyẹn. Lọ́jà mi ni.
Ẹ wo client tẹ̀ ń tẹ̀lé ti gbowó o.
Ah.
Lawyer DJ, I mean, I said lawyer. No, DJ Babs versus Alhaji H.
Ẹ̀hẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
DJ, client yìí ti gbowó o, wọ́n ti betray yín o, wọ́n ti gbowó o.
Wọ́n mọ̀ pé owó tá a gbà.
Àti ṣe settlement.
Ahẹ́. Wọ́n ní kì í ṣe settlement.
Ó yá àǹtí Mọ́dínà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Okay, sir.
Ẹ lè máa mix ẹ̀ pẹ̀lú English díẹ̀díẹ̀, kẹ́ máa mix ẹ̀ díẹ̀díẹ̀.
Mo kàn ní two points. Okay, sir. Okay, sir. Thank you, sir. Just question méjì just ni mo ní
Okay.
Ok,
because ẹ mọ̀ pé I mean more too much about the culture like that, right?
Okay.
So báwo ni ó ṣe possible kí èèyàn kú kó wá kó gbogbo nǹkan ẹ̀ tó ti lò tẹ́lẹ̀ kó wá lọ dà sí nǹkan pé fẹ́ fi ṣe oògùn or something like that?
Báwo ló ṣe máa affect òkú yẹn ìgbà tí ẹni yẹn ti kú already? How is that possible?
Ok, ah. DJ Babs ẹ̀ gẹ́tọ̀ rẹ̀.
That's my first
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ̀ tó wulẹ̀ ti kú pé kí náà tó fẹ́ lo kíní ẹ̀ fún ìyẹn lójú tí wọ́n ṣá.
Ok.
Wọ́n ní ẹni ẹkú ti kú already.
Okay. So that's my first question, right?
Ok.
So second question is to Blessing. Ní pé ṣebí allegedly nǹkan tó ń sọ ni o, we not sure for sure o. Ní pé ṣèbó sọ pé òun ti disown bàbá ẹ̀. Why tó ṣe sọ pé òun disown bàbá òun?
Ok, ah, ó tún di méjì.
Why tó ṣe sọ pé òun disown bàbá òun? Like, ṣé èèyàn kan ló fún ní, don sọ fún pé she should do something like that? Like, what is the reason why? She should give us the reason why. Kí ni daddy ẹ̀ ṣe fún tó fi
Ok,
Ok.
disown bàbá ẹ̀ or tó ṣe sọ pé òun disown bàbá ẹ̀? That's the only two questions that I have.
ah,
Ẹ ok.
ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ méjì yẹn, very important.
Kò sí wàhálà, very important. Ó ní ó a máa wo sí.
La fi ní Blessing gbọ́dọ̀ sọ̀rọ̀, Blessing gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀.
Jọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni. A máa bá Blessing sọ̀rọ̀. A ní ìbéèrè rẹpẹtẹ.
Ẹ ṣé gan àǹtí Mọ̀dínà.
Ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir. Thank you, sir.
Ẹ nípa ti question àkọ́kọ́, ṣé mo lè dáhùn? Àbí?
Hello.
Ah, ṣẹ́yìn lọ́kọ̀ Blessing èèwà àǹtí ẹ.
Irú èmi kọ́ lọkọ Blessing.
Hello ma.
Hello, Alájì.
Yes ma, ẹ káàbọ̀ sórí.
Ẹ ǹlẹ́ o.
Àwa nìyẹn o.
Ẹ káàsán.
Àwa nìyẹn
Àwa nìyẹn.
Ẹ ǹlẹ́, ẹ kú ọrọ̀ ajé.
mà.
Àwa ni.
Yes ma.
Ẹ kú dédé náà, dédé náà, Olúwa máa gbà fún yín.
Àmì o.
Àmín.
Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ polówó London ni mo ti ń pè yín.
Ah,
Ok ma.
Ok.
Ẹ polówó oògùn kan sìn, but ẹ wá ń sọ nọ́mbà ọ̀gá wọn, but mo wá ti jáde lọ síta, ìgbà tí màá fi wọlé padà, ẹ ti pe nọ́mbà yẹn tán.
Ok.
Ọmọ ló tiẹ̀ ń sọ fún mi pé ẹ pe nọ́mbà ọ̀gá wọn, ẹ dẹ̀ ti gbé nọ́mbà iléeṣẹ́ yẹn gangan kúrò ní ojúbọ, but nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ gba nọ́mbà ọ̀gá wọn yẹn ni, tẹ́ ẹ bá bínú.
Ah, mo rí i pé tí ó ká mọ́ mi, tó ká mọ́ mi lára làwọn ń
Ẹ
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
béèrè tiwọn yẹn.
ẹ má òun ni o, òun ni o, mo lárúgbó ńlẹ̀ ni.
Since tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ nídìí nìyẹn, ẹ jẹ́ ká sáré bá yín wo. Ó yá.
Ah, àmín.
Ah, gbogbo wa náà ládàá arúgbó.
Àmì Jésù.
Ẹ nọ́mbà wọn lélẹ́yìí, +34.
+3 4.
Yeah.
Ṣé Nàìjíríà ni?
Nọ́mbà yẹn náà nọ́mbà yẹn náà máa ń lò ní Spain. Kò ń ṣe +234 o, +34.
+34.
Wọ́n ní branch lọ́dọ̀ yín ní UK mẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní branch ní Spain.
Ní Spain. Èwo lẹ bá fẹ́ fún mi?
So nọ́mbà yẹn kan tó máa ń lò náà nìyẹn.
Ṣé ọ̀gá wọn ṣe mọ̀ pé ẹ̀ ń sọ pé tẹ̀wọ̀n bá fẹ́ pọ̀ ọ̀gá wọn? Ok.
Òun náà ni mò ń sọ pé òun náà ni mò ń sọ pé ọ̀gá wọn ni wọ́n handle àwọn branches ti Spain àti ti UK yẹn.
Pé tẹ̀wọ̀n bá fẹ́ bá ọ̀gá wọn gangan sọ̀rọ̀.
So tẹ bá ti pè wọ́n, tẹ no alẹ́ ọkàn yìí náà ni ẹ máa gbà, òun lẹ lè fi gẹ́ẹ̀tì wọn lẹ́ni wo ẹ̀tàn bá wà.
Ok, ẹ fún mi ti UK gbà yẹn. Ok, fún lédè.
Ẹ ṣá pè wọ́n, ẹ pè wọ́n sórí WhatsApp.
Ok. Ok.
So +34
+34.
6.
Zero lẹ́ ń pè ní plus yẹn àbí báwo?
Ah,
Ṣé plus yẹn zero ni?
Irọ́, plus, ẹ ṣáà tẹ +34.
Ok, lórí fóònù mi kí n tẹ plus
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kàn tẹ +34, ṣe é pé code number Spain nìyẹn?
kí wá. Ok, mo ti ok.
+34
Ok, bẹ́ẹ̀ni.
603 603
603.
840
840.
Then 850.
Ok, 850. Ẹ jẹ́ n pè padà fún yẹn, má bínú.
Bẹ́ẹ̀ nọ́mbà OEA nìyẹn ò yẹn OEA, àwọn tí wọ́n ṣe tí wọ́n herbal medicine.
+34. Ẹ òun náà ni àwọn olóyè alágbo yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
OEA, bẹ́ẹ̀ni.
+34
Yeah.
6.
603.
Bẹ́ẹ̀ ni.
840.
Bẹ́ẹ̀ ni.
850.
Ok, nọ́mbà wọn nìyẹn. Ẹ lọ́ọ́ ràgbó torí mo rí pé yẹn ló kẹ́yìn lára mọ́ mi.
Ẹ ṣe gan-an
Ẹ lọ́ọ́ ràgbó mà.
Bẹ́ẹ̀ ni, òun ní fún arúgbó mi.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣe, ẹ ṣe ajá.
Àmín.
Àmín o.
Tó bá ṣe ṣe táyè bá wà, a máa gbé kọ́ọ̀lù ẹyọ kan sí i kó tó di pé
Ayé ẹ wà.
tó DJ Babjé pẹ̀lú contribution àwọn èèyàn àtàwọn nǹkan tí wọ́n ti sọ so far, kí lẹ fẹ́ fi round ọ̀rọ̀ yẹn up kó tó di pé a máa lọlé wẹ́rẹ́wẹ́rẹ́?
Alhaji. Alhaji,
Òye ti yàtọ̀.
Nígbà tí mo wojú aago, ọkàn mi balẹ̀.
Bẹ́ẹ̀ gbà
Lóòótọ́ mi ò gbà wẹ̀, àmọ́ mo ti mọ̀ pé tẹ́mọ̀ tó bá ti ń ṣe iftar.
Iftar.
Iftar àbí uftar rẹ̀ nu àbí muftar. Èyí ọkàn wa tí a gbà àwẹ̀, ọkàn wa máa ń balẹ̀ torí àtúnjẹun. Ẹ sẹ́rí Aláàjì, ọ̀rọ̀ ẹnu mi ò ní yí padà. A kò máa rọ Blessing pé kó jọ kó jáde sọ̀rọ̀. Sẹ́rí tó bá ń drag ẹ̀ lọ́tún lọ́sì, ìyẹn gangan ló dangerous.
Torí àwọn èèyàn ní dákẹ́.
Àwọn èèyàn ní dákẹ́.
Torí wọn ní dákẹ́.
Ìyẹn gangan ló dangerous fún àti ilé ọkọ ẹ̀, torí wípé tí yóò bá ro tèmi kó ro tọ̀la. Tọ̀la tá a dẹ̀ ń sọ yìí náà ni wípé tégbé bá regbé, tégbé bá regbè, tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú fámìlì ọkọ ẹ̀, tó bá dìde, táwọn náà bá dìde ogun, tó bá ní ẹ kìnnìkan kìnnìkan, àárẹ̀yàn kan tó máa dìde, tó máa ní ìgboyà wípé ṣèbígbà tí nǹkan ṣẹlẹ̀ sábúrú ẹ̀, kí lórí ṣe sí. Alájì, a máa rọ Blessing. Bàbá, a mọ̀ pé yẹ ọ ilé ọkọ ló wà nǹkan nǹkan, àmọ́ ṣé ó over ẹbí tiyín ni? Problem tó wà nílẹ̀ yìí, ó tabara alẹ́, ó tabara oko ni. Bó jẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín gan ni wọ́n tún nídìí láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Wọ́n gbọ́dọ̀ béèrè.
Wọ́n gbọ́dọ̀ béèrè.
Ẹ dákun pásítọ̀, agbọ́pọ́jọ́ tọmọ ìkú, àáfà àti pásítọ̀ ní ẹ bá ń bẹ̀ àti lọ́ọ̀yà.
Ẹ jọ, ṣé ẹ gbé báìbù lọ bẹ abẹ́fẹsẹ̀ rìn? Ṣé ẹ gbé kẹ̀kẹ́? Ṣé ẹ ṣe tá ó bá necessary àwọn questions, ẹ jẹ́ kó dáhùn ẹ̀ fúnra rẹ̀. Lóòótọ́ ó ti sọ àwọn kankan fún yín, àwa ti èmi o, mo ti gba gbogbo ohun tó sọ, àmọ́ a kò ní àwọn ìbéèrè kéékèèké kan láti fi clear n tó wà lórí ẹ̀. Àmọ́ tẹ bá sọ wípé kò ní sọ̀rọ̀, lóòótọ́ ẹ̀yin lẹ agbára wà lọ́wọ́ yín, tó bá wù yín kẹ́ ṣe, àmọ́ n tó bá wà tẹ̀yìn ẹ̀ jáde.
Ẹ wo orú mọ́mì tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, lára àwọn ìdí tí ó fi yẹ kí Blessing sọ̀rọ̀ nìyẹn.
Ẹ fọwọ́ fà fúnra yín.
Mọ́mì wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo fura sí nǹkan kan lára mọ́mì yẹn, ó dẹ̀ múnú mi dùn sí wọn. Wọ́n dàbí supporter Wùmí. Wọ́n dàbí ẹni tó jẹ́ pé àwọn ò like bàbá Mohbad, but wọ́n máa ń pè láti sọ̀rọ̀ ṣẹ́gẹ̀t. Nínú ọ̀rọ̀ wọn, ó jọ pé wọ́n support Wùmí. Ó dẹ̀ da bí wọ́n ṣe jáde tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Àwọn náà wá béèrè pé wọ́n níjà tiẹ̀ mọ̀ bóyá àwọn bí Blessing ní nǹkan kan.
Kankan.
Wọ́n ní bóyá bàbá Mohbad ni wọ́n kàn frame ní tí wọ́n sọ yẹn.
Fabricate. Wọ́n sọ yẹn.
Ok, lára àwọn ìdí tó fi yẹ kí Blessing ò sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀ nìyẹn.
Wọ́n tún sọ débi pé tí obìnrin kan bá pè wá, ká wo onítọ̀hún lórí fídíò.
Fídíò.
Wọ́n ní ká ṣú ọ.
Dandan kọ́ ni pé kó jẹ́ pé ó yé mi, Aláàjì.
Ṣé àmì pé tó dáa ni wọ́n sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Pé ká rí i pé Blessing là ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ pé oníkókó kan ni à ń bá sọ̀rọ̀. Bá a dẹ̀ ṣe máa ṣe náà.
Àbọ̀lọ́ọ̀lẹ̀ kan ni.
Ọ̀lẹ̀ kan.
Ó dà.
Mo sì rọlẹ̀ fún yín jò ní ẹgbàá.
Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ́léwé ni jẹ́ mọ̀ pé lágbóló lẹ́yìn ta.
Tó níyẹn máa ṣe.
Bàbá.
Ẹ jẹ́ kí a máa lọ lé.
Bẹ́ẹ̀ ni, ilé tó lọ.
Kẹ́ẹ̀dẹ̀ fi nǹkan kékeré kan round it up lọ́wọ́ sàlẹ̀. Ẹ jẹ́ a máa lọ lé.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wò wá, gbogbo àwọn tí wọ́n gbọ́ wá pátápátá lórí rédíò. Ẹ adúpẹ́ lọ́wọ́ yín nítorí wípé ẹ fi ń tẹ̀ ń ṣe lẹ̀, ẹ gbọ́ wa, ẹ dá sétò. Lápẹ̀rẹ̀ Elédùmarè, Ọlọ́run á dá sí gbogbo ohun tó ń da nínú ayé yín. Ọlọ́run á tún bọ̀rọ̀ sí, á tún bẹ̀, á tún jọ, á tún jẹ́ kó máa dá sí i. Àwọn èyí tó kù díẹ̀, Ọlọ́run á wò nínú ọlá ńlá yìí pé ẹ ń fi àwọn iṣẹ́ yín lẹ̀, ẹ fi ń gbọ́ tẹni ẹlẹ́ni. Ọlọ́run á wá mú tiyín, á wá mú gbọ́ lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. À ń lọ for now, afẹ́lẹ́ lọ́dún jẹjẹ sí bí nítorí ọ̀hún gbẹ́ngbẹ́m.
Bẹ́ẹ̀ni. Kó tó dábàlá kejì tẹ́tù máa pàdé wa.
Bẹ́ẹ̀ ni, tẹ́ máa pàdé wa o.
Ẹ ṣe gan-an, dúpẹ́ lọ́wọ́ yín tó ọlọ́mọ.
Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ̀.
Ó lóun mọ̀. Lóko tí J of Ghana, ẹ̀yin ara lé Quadri Hamzat olóko mi, á pàdé tó bá di lábala kejì. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní.
Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára. Wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ Òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.